You, sir. I want all of you to look for that video and rewatch it. Tẹ́ bá wo fídíò yẹn, ẹ máa rí pé stab yẹn ti wá, ibẹ̀ yẹn ti wú jáde, kò wá lẹ̀ mọ́. Okay, it's already swollen. You will see it there that the thing has open, ó ti ṣí ojú. It's bringing blood, and that was where that thick black blood was pouring from. Then there's another cut somewhere this side, and that's where the red blood was. Ṣé rí egbò pọ̀ lára ọmọ yẹn? Èyí tó ń so, èyí tó ń ṣe operation fún inú ẹ̀gán wà ń bẹ̀. Tó ok, tí ẹ bá rí injury, rim ilé Mohbad tó kán, kí ló kán?
Ló ná pa.
Ẹ tó ṣe.
Ló ná pa.
Parọ́.
Bẹ́ẹ̀ kẹ́ ẹ kọ́ wọn ṣe tó sì wọ́n fẹ́ ṣe tẹ́lẹ̀.
Wọ́n fẹ́ ṣe náà.
Wọ́n fẹ́ ṣe.
Wọ́n fẹ́ ṣe tẹ́ṣe tẹ́lẹ̀.
Wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀ kẹ́ tó jẹ́ kó ṣe.
Wọ́n ò dẹ̀ ṣe ìgbà tí ordinary àwọn ní 10 weeks, ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀ lórí ìjọba tó ní pé for the people, by the people, to the people. Ah, ah.
Can you imagine?
It is now for the government, to the government, for the government. Kí ló dé?
Ó ṣe ń láàánú. Ó ṣe ń láàánú.
Ó ṣe wá láàánú sá.
Ah.
Ọwọ́ àṣetán daddy, ẹ wò ibi tí I even feel pain more is ọmọ yìí pa ẹ́, ọ̀rẹ́ rẹ̀ ò sínú ilé yẹn. Ọ̀rẹ́ rẹ̀ kò sínú ilé yẹn. Wọ́n ní wọ́n ń jà, wọ́n ní wọ́n ń jà ní show. Tó bá tẹ̀ jà ní show, ṣèbí ọlọ́pàá sọ pé nínú statement wọn pé ọmọ yẹn ò retaliate, Mohbad nìkan ló gbá ọmọ yẹn. Ẹ já go to the aspect of pé àwọn ọkọ̀ tó ọlọ́pàá sọ, ok, wọ́n ní Mohbad ló gbá ọmọ yẹn, right? Ọmọ yẹn ò retaliate. Kí ló wá mú yín tí ọmọ yẹn mọ́lé?
Can you imagine?
Kí ló wá mú yín tí ọmọ yẹn mọ́lé? Mohbad ló gbá ọmọ yẹn, ọmọ yẹn ò retaliate. Ọlọ́pàá fúnra wọn náà fẹnu wọn sọ nínú statement wọn. Kí ló wá jẹ́ tẹ́tẹ́ wá fi tí ọmọ yẹn mọ́lé? That is one thing I don't understand. Okay, ó dà, ẹ wá tì mọ́lé tán, ilé tó yẹ kẹ́ ẹ lọ tẹ́ lọ tì pa, kẹ́ ẹ kó ban, kẹ́ ẹ ṣe barricade ẹ, kẹ́ ẹ barricade ẹ, ẹ barricade ẹ. Àwọn boys wọ̀nyẹn ṣe ramp nílé yẹn, ẹ barricade ẹ. Ẹ ní ọ̀rẹ́ ẹ ló bá a jà, tẹ́ ẹ̀yin fi arrest ọ̀rẹ́ ẹ̀, ẹ̀yin wá ti ọ̀rẹ́ ẹ̀ mọ́lé fún 3 months. Ilé tó yẹ kẹ́ ẹ barricade, kẹ́ ẹ da chemical tó máa ń dà sílé tó á fi rí gbogbo nǹkan kan tó ṣẹlẹ̀, ẹ dà sínú ilé. Ó wá ṣetán after 3 months, ǹgbà tí wọ́n bẹ̀rẹ̀ kẹtàlẹ́ wá pè wọ́n lélẹ̀ ìwáṣẹ̀ yìí, wá sọ pé kó fún yín ní 6 weeks to 10 weeks. Àtúwá fún yín ní 6 weeks yẹn mọ́, ẹ tún padà dé, ẹ ní ẹ̀rẹ́ anything. Gbàtà ẹ dé, ẹ ní kò sí kankan tó ṣẹlẹ̀ sí Mohbad.
Can you imagine? Can you imagine? Can you imagine? Can you imagine? Hey, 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 ó ga o. Ó ga o. No, I think there is need for an alternative autopsy láti ṣe. There is a need.
Bàbá ti fàájà lánàá pé a máa ṣe autopsy àti toxicology mi nìṣẹ́.
Ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀, Ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀.
Àtúnṣe. Bẹ́ẹ̀ ni sà. Daddy, nígbà yẹn dẹ̀ ní tí Wùmí bá máa sọ̀rọ̀, ó máa ní everybody should go and wait for autopsy result, nígbà tó mọ̀ pé oṣù ló wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti mọ, wọ́n ti mọ, ó dùn yàn gan. Ah, it's a rubbish issue. Rubbish gbà náà ṣe. Ah, ah. And international community máa bá a dá sí ọ̀rọ̀ yìí.
Lágbára Ọlọ́run.
Ah, ẹ má worry.
Everyone, everyone, everyone.
àwọn international organization máa bá a dá sí.
Bẹ́ẹ̀ ni sà. African Union will come into this case by the grace of God.
Of course, UN pàápàá.
African Union, UN, will come into this, will come into this matter the way we are going.
Human Rights Organization máa dá sí.
She cannot go anywhere. She cannot go anywhere.
Nǹkan tí Wùmí fẹ́ ṣe nìyẹn, because they were waiting that this thing will be said like this, then airport máa lè grant ẹ̀ ní opportunity láti travel out.
Àkòrí lọ. Àwọn ẹgbẹ́ sọ pé àwọn fẹ́ mú travel tẹ́ ẹgbà tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀, kò ní wọ́n deny ní visa nígbà tó yẹ pé Amẹ́ríkà ló bí ọmọ ẹ̀.
Yes, but yà pé ìsín báyìí tí Ondo wá sọ pé ó ẹ òun ò rí nǹkan tó ṣe òkú ọmọ yẹn, ṣe pé right now tí Wùmí bá dìde lónìí pé òun lọ sí embassy wọn làwọn á wá fún jẹ́ pé wọ́n máa fún ṣá.
Wọ́n ní fún un. Wọ́n ní fún un.
Daddy, wọ́n máa fún sẹ́ òní yìí láàárọ̀ yìí báyìí. Daddy, calm down.
Wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀.
You know why? You know why why they will give her?
Wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀.
Daddy, you know why they will give her? You know why they will give her? Let me tell you one, only one reason. Because the court has declared her innocent by saying there is no injury on that boy. There is no cause of death.
No, no, court, no, no court. No, no, no court. It's not a court. Wọ́n ṣe máa lọ sí court ni. A ṣe máa lọ sí court sí ni. Kò náà kò lóyún kò náà tẹ̀sán pé
Okay, inquest ele, okay.
Yes, ah, no, no, court court wọ́n ṣe máa bẹ̀rẹ̀.
Because because nǹkan tí ẹ̀gbọ́n ẹ sọ ni pé nǹkan tí ẹ̀gbọ́n ẹ sọ ní ìjẹta àbí ìjẹrin, ọjọ́ Tuesday tó jáde tán fún, you understand, tó jáde tán fún ẹ̀gbọ́n ẹ ní ẹ̀ tá à ń wá tó ó fẹ́ gbé ẹ jí, ó fẹ́ gbé ẹ travel, pé táwa ti ń prepare láti gbé. So and that is what they been planning since. You understand? Wọ́n ti ń plan tipẹ́tipẹ́, you get? But dúpẹ́ gọ́ọ̀mẹ̀ntì ń bẹ̀rù pé Nàìjíríà sì ń bínú lọ́wọ́ ní wọ́n ṣe release kínní yẹn. You understand? Ní wọ́n ṣe announce pé báyìí báyìí làwọn rí.
Court ṣe máa bẹ̀rẹ̀ ni. Wọ́n ti bẹ̀rẹ̀ court process.
Agbára Ọlọ́run.
Court ṣe máa bẹ̀rẹ̀ sí ni.
Yes sir.
Ah, àwọn kẹ̀ kò lọ sẹ́ni wíyà gbàgbé sọ fún ẹ.
Agbára Ọlọ́run, kò lọ o, kò má lọ o, because the way tí ẹ̀gbọ́n ṣe sọ̀rọ̀.
Yes, gbogbo àwọn embassies wa Nàìjíríà, ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n kàn ń wò ni. Ah, máa wòran, máa wòran.
Ah, we no want to make dem give am o, ẹ má fún o.
For where?
Because Because tó ọmọ yẹn bá lọ, ah, ó máa lọ sí síkà slum immediately ni. Wọ́n máa fún ní slum tó bá ti lè cross border báyìí, ó tọ́. But kò lè ah, gbọ́dọ̀ jẹ́ kó lọ, because we can't imagine that girl leaving this country. We can't imagine her leaving.
Wọ́n mọ̀ kó máa rí báyìí Tó máa kó máa rí báyìí
Can't imagine her leaving. Wọ́n ò ní ṣe nǹkan tó ṣe yẹn. Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà. Hey!
Wọ́n ní sí.
Daddy, ẹ̀rù bà mí nígbà tí mo gbọ́ pé bàbá George ẹ̀ doctor sọ pé there is no trace of blood nínú nínú pósí.
Can you imagine?
Ṣé omi nìyẹn ni àbí omi ara nìyẹn ni?
Can you imagine? Can you imagine?
Ṣé omi ara ló wà ní pósí yẹn ni?
Má dá wọn lóhùn. Ó ṣèyàn láàánú.
Àyà.
Ó ṣèyàn láàánú gan-an.
Daddy, tẹ́ ẹ bá lọ wo fídíò tí wọ́n ti yọ Mohbad yẹn, kẹ́ ẹ wo ojú ẹ̀ dáadáa, ẹ máa rí pé ibi ọrùn yẹn ó ti súnkì sókè. Ó ti lanu sílẹ̀, ẹ̀jẹ̀ dúdúdúdúdú tó ló ń bọ́ ń bẹ̀, tó tíì ló yọ ń bẹ̀ yẹn, ibi tí wọ́n ti gún pa, níbi tí wọ́n ti ṣẹ́ ọrùn ẹ̀ yẹn, ó ti sún sókè, ó wá lanu sílẹ̀ báyìí. Ẹ wò dáadáa, ẹ máa rí. Àní lóru mọ́júmọ́ sà, mi ò lè sùn. Mo ní kí ló ṣẹlẹ̀ báyìí? Kí la lè ṣe láti ẹ bẹ́ẹ̀ bàbá lọ́ba? Kí ni mo lè ṣe? Bó ni mo lè wọnú case pé okay, yeah, see what we are doing.
Wọ́n á ṣe o.
You get? Mo kàn wọnú Tẹ́ni Ọmọ Lógo ni, mo dẹ̀ padà sí fídíò yẹn. September, October video, October ni fídíò yẹn ó wà ní Tẹ́ni Ọmọ Lógo October. Mo wá padà síbẹ̀, mo wá search, mo wá lọ rí fídíò, mo wá fara balẹ̀, mo wá jókòó, mo wá wo fídíò yẹn báyìí. Mo wo fídíò títí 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 títí, mo tún wá zoom ẹ̀, mo wá pause ẹ̀, mo wá zoom ẹ̀.
Ó ga o.
Wò láì, daddy, ẹ̀jẹ̀ dúdúdúdú tó wà ní pósí yẹn àti ẹnu yẹn, ibi báyìí bí ẹ báyìí, wọ́n ti ibi tí wọ́n sẹ́rùn ẹ̀ sí yẹn, ibẹ̀ yẹn ti súnkì, ó wá wú, ó wá lanu sílẹ̀ báyìí.
Má ṣe o. Ah, Allahu Akbar. Ah.
Wọ́n bá ní kò sẹ́jẹ̀ inú. Why na why? Kí ló dé? Àwọn èèyàn ṣe burú bí eléyìí, kí ló dé? Àwọn tí ọjọ́ tá àwa náà máa sùn tá à ní jí mọ́.
Ah,
Ọjọ́ tí ìwọ Wùmí máa sùn tó ní jí mọ́, òòrùn ọjọ́ yẹn, kí ló máa sọ nípa ẹ? What do they say about you?
Ó
Eh? What do they say about you, Wùmí?
Ó bad.
Kí ló dé? When did we get here in this country? We don't have conscience anymore.
Má ṣe o.
Bàbá sọ lánàá, níjẹta, àbá àná ni, àná láàárọ̀. Bàbá ní wọ́n ti ń na ọmọ òun nítorí Wùmí náà ṣe ń na ọmọ òun kiri.
Ọmọ àná yà. Má ṣe o. Ah.
Torí Wùmí ni Sam Larry ṣe ń na ọmọ yẹn kiri. Ọmọ yẹn sọ fún bàbá pé wọ́n ń na òun kiri nítorí ìyàwó òun.
Má ṣe o. Má ṣe o.
And that's why Baba is saying he wants this DNA test because of that beating of that boy. Beating yẹn ló máa lead bàbá. Bàbá mọ̀ pé okay, ọmọ òun ló lọ́mọ àbí ọmọ òun kọ́ ló lọ́mọ, bàbá mọ̀. Ọmọ òun kọ́, ọmọ òun kọ́ ń dà tí ọmọ yẹn pé ọmọ òun kọ́. Ó sọ fún ọ̀rẹ́, ó sọ fún bàbá, ó sọ fún Blessing. Ó tún sọ ń gbangba ní show. Ṣebí ọ̀rẹ́ Mohbad sọ, Prime Boy, ọmọ ọlọ́mọ, Oríyọmí, Oríyọmí sọ̀nà.
Bẹ́ẹ̀ ni ó sọ̀rọ̀.
Èmi ò pé Prime Boy ní Prime Boy mọ́, Oríyọmí ni mo pè ní màá máa pè é sí. Orí ló yọ ọmọ yẹn, ẹ̀wọ̀n ẹgbẹ́rẹ́ nífa. Ẹ̀wọ̀n ẹgbẹ́rẹ́ ló. In fact, ká ní pé ọmọ yẹn ò já ara ẹ̀, kò bá TVC sọ̀rọ̀ kókó tó wọnú àgọ́ ọlọ́pàá ni. Ọlọ́run, ọmọ yẹn is a go, is a goner. Ọmọ yẹn is, ah, daddy.
Bẹ́ẹ̀ ni.
Ọgbọ́n tí ọmọ yẹn àti lọ́ọ̀yà rẹ̀ ní tó fi rojọ́ ẹnu ẹ̀ nínú mọ́tò kó tó wọnú àgọ́ ọlọ́pàá, ibi tí orí ti yọ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Àìmọye young boys tó wà ní prison láìṣẹ̀ láìrò, wọ́n di ọ̀rọ̀ lé wọn lórí ni tí wọ́n dẹ̀ bọ̀ ń bẹ̀. Oríyọmí lorúkọ ẹ̀, Prime Boy. Àtòní lọ, èmi ti ń pè ní Oríyọmí so for long ṣá. Oríyọmí ni mò ń pè ẹ́. Ẹ̀ Ọlọ́run ló yọ ẹ́, orí ìyá ẹ ní ò padà lẹ́yìn ẹ. Àwọn tó ní àdúrà wọn ní ò padà lẹ́yìn ẹ. Ẹ̀wọ̀n ẹgbẹ́ ẹ ní ò bá ti lọ.
Ẹ mọ̀ pé case yẹn ọ̀ tí dé high court, because ẹ mọ̀ pé from inquest to high court ni case ṣe kò tẹ̀ tí bẹ̀rẹ̀.
Kò case tí bẹ̀rẹ̀, case ẹ máa bẹ̀rẹ̀ ní.
Kò tí bẹ̀rẹ̀ nísìnyí gan, orí ò tí yọ Prime Boy. Ẹ mọ̀, since tó yẹ pé government is fully involved, nǹkan tí mo kàn ń rí láàrin ẹ̀ nìyẹn. Tó bá pé ọ̀rọ̀ tó pa Mohbad nìkan ni ọ wà lọ́jọ́ lájọ́ ń jà báyìí, ẹ̀hẹ́, ìbá make sense, but government ti wà involved, so that is the problem tèmi ní o as a person.
Ẹ má worry, ẹ má worry, international community máa dá ṣiṣẹ́. Ah.
Lágbára Ọlọ́run.
Kò sí Ẹ ní sùúrù.
That's when we will rest.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Pátápátá a máa rest nìyẹn.
Ẹni ó nìkan tèmi, ẹ mọ̀ nígbà election bó ṣe wá nìyẹn, international body náà wà now, àbí? I think
Observer làwọn yẹn, observer làwọn yẹn, observer làwọn yẹn náà.
Ẹ dúró bá ẹ̀yin gọ́gọ́ lẹ̀ ẹ sí. I'm not use it's for me. Èmi ò pẹ̀lú ọ̀rọ̀ tó fi Mohbad kínní fi máa cash cruise. No, I'm not among them. So I see Mohbad issue as if it's my, this thing happen to me. Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn. Do you get? Because this nǹkan tí mò ń rí téèyàn kan á sọ fún mi pé kò rí bẹ́ẹ̀, that is rubbish to me.
Don't worry, don't worry, don't worry.
Now it Hold on, sir, èmi ò bá yín dispute. I'm not here to dispute with you or whatever. Do you understand, sir? But what I'm saying is this: even though international body bá wá, so ẹ kàn sọ fún mi kí ni nǹkan tó fẹ́ wá ṣe nù ẹ̀.
Ẹ má worry.
It's to take report back to UN nation now.
That's it.
Alright, so tó bá tí a dá padà sí United Nations, whatever, so kí ni because máa ní pé kó ní kálukú ṣe títẹ̀.
Same thing. The same thing náà là ń sọ, the same thing ní sir.
Kọ́ lọ sí meeting ni àbí kọ́ máa wò.
Ẹ ní sùúrù.
No. Immortal, he is saying the same thing you are saying. Both in international observer and in foreign international body, they are the same thing. Because wọ́n máa take report yẹn back to America ní to UN.
Of course, of course.
Then they will deliberate that, okay, ẹni yìí gba power by force ni o, òun kọ́ ló win, àmọ́ bọ́n ṣe nìyí o. You get? Then he may be called to questioning. You understand?
Okay.
That is if it involve chaos pé àwọn èèyàn wá gbà, wọ́n lè pé ọ̀gá, step down, rerun another election.
So the same thing náà ní ti Mohbad yìí. Ọba ti gbóhùn wa pé, ah, the people of this country are not okay. What is happening? We want to be involved. We want to know what is happening. Wọ́n lè wá ní, okay, fine, shift this case to international court. You get? Wọ́n lè shift case sí international court. So nǹkan tí mo ẹ̀yin méjì sọ, the same thing. You are on the same page. Go ahead, sir, Mr.
So, but To me, ṣá, okay, ṣé kí n má sọ?
Dateju. Imota, can you hold on for him to speak, please?
Ṣe rí gbogbo nǹkan tá à ń ṣe yìí, ẹ má worry.
One minute, please. Yeah, Imota. I like.
Case ẹ máa bẹ̀rẹ̀ ni. Eh? When I say international courts are going to be involved, United Nations High Commission for Human Rights ó máa wà involved, right?
Hello, sir.
And those are the body tó ẹ pọ̀ wà legalized láti fight for human rights, and various human rights organizations from various countries wọ́n máa wá. Ẹ má worry, ẹ má worry.
Tí mo bá sọ ní pé máa sọ ní pé, ah, ṣé ń gbọ́ mi, host? Ṣé ń gbọ́, Mr. Tẹ́jú?
Bẹ́ẹ̀ni, sir. Bẹ́ẹ̀ni.
Mo ń gbọ́, mo ń gbọ́.
Okay. So nǹkan tí èèyàn tó bá súnmọ́ bàbá Mohbad, ẹ sọ bàbá Mohbad kó má bury Mohbad. Tó bá yẹ pé 200 years tó bá yẹ pé 200 years.
Àbá wọn sọ wọ́n sọ wọ́n sọ lánàá pé àwọn ò bury Mohbad o.
Ẹ̀hẹ́n, that is good. In fact, wọ́n múnú mi dùn tó bá sọ ó kọ bẹ́ẹ̀ because mo sínú life ẹ̀. Tó bá sọ ọ, wọ́n ti múnú mi dùn, wọ́n ti jàre mi.
Ah, bàbá ní Imota, bàbá ní wọ́n ti tẹ ẹkùn mi nírù.
Of course.
Èmi náà ti ready láti gé wọn jẹ.
Correct, that is good one.
Orí mi wú, orí mi wú. Wọ́n ti tẹ ẹkùn òun mọ́lẹ̀, òun á dẹ̀ gé wọn jẹ.
Mi ò rí kó ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀. Mi ò rí kó ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ rí tẹ́tẹ́lẹ̀.
Kò ń ṣe kò ń ṣe bàbá nìkan gan ló máa gé wọn jẹ. The whole world máa gé wọn jẹ. And this one must be the
That is it.
Agbára Ọlọ́run.
last, last one tó máa ṣe. Because every human being have a right to live.
Agbára Ọlọ́run.
Every human being have a right to live ni mo yìí sọ. Sir, Mr.
Mohbad sọ ó tí tó ó náà ti ṣe tipẹ́ tòwe náà wà the last one tó ti ṣerú ẹ̀ mọ́.
Teju, Mr. Teju, ẹ mọ̀ kan tó dùn mí jù ni pé tí Mohbad bá ṣe yìí, ṣe understand?
Bẹ́ẹ̀ni.
The next tó yẹ kẹ́ ṣe ni pé kẹ́ hand ẹ̀ fún àwọn ọlọ́pàá. Ṣe mọ̀ pé case ẹ̀ máa ó máa make sense. Okay, tẹ́ bá hand ẹ̀, wọ́n máa charge ẹ̀ sí court.
Ó máa dùn dáadáa, yes.
Wọ́n máa charge ẹ̀ sí court, ṣe understand? Now, anything tí court bá dẹ̀ ti sọ, ó ti sọ nìyẹn, kò sẹ́nìbọ̀ tó lè bá gọ́ọ̀mẹ̀ntì. But ẹ̀yin ẹ pa ọmọ yẹn sínú ilé ẹ̀. Ẹ wá ń lo gọ́ọ̀mẹ̀ntì láti bá àwọn èèyàn tó bá ń seek fún justice jà. Sir, ó lọ fún kíní ó kàn ń disturb brain mi ni.
Ó sì láàánú.
Bẹ́ẹ̀ ṣe fún mi ní àlàáfíà lára.
I tell you.
Gbogbo yín tẹ náwó nu kọ́ ọmọ yẹn, àlàáfíà máa jìnnà sí
Àmín.
Àmín o,
Àmín. Àmín.
Because Mr.
àmín, àmín.
Tẹ́tẹ́ bá mọ bí mo ṣe ń fì. Ah, oh no, oh no, no, no. Kò ń ṣàárẹ̀. Ẹ pa ọmọ ọlọ́mọ.
Ó dùn yàn gan.
Ẹ tún wá ń pa ọmọ bàbá ẹ̀. Irọ́ tó ò ní jọ. Mo ò tí ì rí. Bàbá ọmọ lẹ pa, ẹ pa ọmọ ẹ̀. Kò sí bàbá gan ìtutù ni. Bí kò yẹ kó máa gbé yín ṣépè tí wọ́n tẹ́bítẹ́bí. Ṣé understand? Kò sí gọ́ọ̀mẹ̀ tó lè mú bàbá yẹn. Ọmọ ẹ̀ lẹ pa. In as much tí bàbá ò bá ti lé pé òun máa pa ẹni báyìí, òun máa ṣe báyìí, but tó bá ń gbé gbogbo ń ṣépè, kò sí ìjọba tó lè mú. Èpè tí bàbá yẹn bá dẹ̀ ṣẹ́, ó máa wá sí ìmúṣẹ, ó ṣọ́, ó dá mi lójú. Ó dá mi lójú because ẹ pa ni. Ẹ dẹ̀ tó wá ń parọ́. Èyí tó jẹ́ àbúrò ìyá Mohbad tó sọ fún pé
Má dá ẹ lóhùn.
Ẹ lè á sọ fún àwọn pé ẹ wọn ò rí, ẹ lè á sọ pé ìyá Mohbad ẹ sọ pé ẹ̀rẹ́ jẹ́ ẹ lọ́jọ́ yẹn o. Ó ti sọ òtítọ́ tẹ́lẹ̀. Ìkan tó bá wọn ẹ̀ sì ni kò sọ. Òpònú ni ẹ́. Ìwọ náà ti gba owó, ó dẹ̀ ní pé iṣẹ́ owó ẹ̀ tó ẹ jẹ, ó tọ́ ọmọ ẹ jẹ.
Má dá lóhùn.
Iṣẹ́ owó ẹ̀ náà ló máa ṣekú pa ẹ́.
Ó ń fight fún Darosha ẹ̀gbọ́n ẹ̀ ni. Darosha ló ń fight fún ẹ̀gbọ́n ẹ̀.
Iṣẹ́ owó ẹ̀ ló máa ṣekú pa ẹ́ because o ti wá sí o ti á ṣe àbòsí. Ikọ́ ìfà kó o lè escape kú yẹn. Tí wọ́n bá escape, ọmọ ẹ̀ kò lè escape ẹ̀. Bí gbogbo yín bẹ ṣe ń da bàbá yẹn láàmú, ìdààmú ló máa jẹ́ títí tọmọtọmọ.
Àmín, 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 àmín.
Nítorí pé èmi ò sọ pé Mohbad ò ṣe anybody, èmi ò mọ̀ ń pa yẹn. Kò sí nǹkan tí kò lè ṣe fún yín. Ṣùgbọ́n nǹkan tẹ̀mí ń sọ pé ẹ gbọ́dọ̀ ṣe ìdájọ́ lọ́wọ́ ara yín.
Ní ti tèmi, nǹkan tó mú yín náà nìyẹn. Ìgbà tẹ́ wá ṣe tọ́sí tó wá yọwọ́, ẹ wá lo gọ́ọ̀mẹ̀ntì against people, nítorí pé ẹ ti mọ̀ pé kò sí anybody tó lè bá gọ́ọ̀mẹ̀ntì jà tó máa win ẹ̀. Nǹkan tẹ́ wá ṣe nìyẹn. Kò rí bẹ́ẹ̀ náà. Ok, kò tí sẹ́nìbọ̀ tó lépa yín sìn, ẹ̀ ń pariwo ọ̀n threat yín o, ẹ̀ ń pariwo kíní kan, ọ̀rọ̀ rádaràda, ọ̀rọ̀ òpònú. Ṣe bọ́ ọmọ ẹnìkan lẹ́pa ẹ, kò dẹ̀ sí sẹ́nìbọ̀ tó yí pa yín, wọ́n kọ́ ìgbé yín ṣépè ni. Ẹ wá ń bínú, ẹ̀yin ń ṣe autopsy dìdìrìn, ẹni pé ẹ̀mú kan tó pa. But Timothy, ó ti lò almost 7, 5 days inú ilẹ̀, kò sínú pósísà o, kò ṣe inú pósí náà sọmọ yẹn sí o. Inú ilẹ̀ ó ti ń jẹrà o, but all you discover autopsy o. All discover autopsy o. But now ó wá jẹ́ ti Mohbad tẹ́jẹ̀ yẹn yọ lára ẹ̀. That is to tell you that the cell tó wà lára wa, that is cell tó wà lára èèyàn, ó mi ìpó ìwà lára ọmọ yẹn nìyẹn, lẹ̀jẹ̀ fi ń jáde.
Ó sì ń láàánú.
Kò tí kú tán, ṣe understand? Òun nìyẹn. But ẹ wá sọ fún àwa pé because of this the composition of the ladies, ah ah, ìwọ tó wá sọ̀rọ̀ yẹn, ikú tó pa Mohbad ló máa pa ọmọ tìtiwọ́ náà.
Àmì lágbára Ọlọ́run.
Mi o.
Ìwọ tó wá sọ̀rọ̀ yẹn, tó bá yẹ pé òtítọ́ ló sọ ní kó tó pa Mohbad ni kò ní pa ọmọ ẹ̀. But tó bá yẹ pé irọ́ ló wá pa fún wa, tó wá parọ́ fún those intelligent people in this country, tó wá foolish wa, bí foolishness ẹ̀ náà, because tó wà pé foolishness náà nípa Mohbad lọ́wọ́ àrùn tó foolishness ẹ̀ náà ló máa jẹ́ tiẹ̀ tó máa fi pa ọmọ tuntun wọn náà. Ah, ah, come on, come on, ẹ dẹ̀ fẹ́ da Nàìjíríà rú fún àwọn tó wà Nàìjíríà, kò dáná.
Àmì o.
Ó sì ń láàánú.
Let's say the truth, kò dáná, kò dáná.
Ó sì ń láàánú.
And meanwhile, DNA test tán ní pé tí bàbá pé òun fẹ́ ṣe, ṣé hàn sí grant bàbá ni láti lọ ṣe DNA test? Ókè, ó ń gbọ́ ọmọ sá ó, mo rántí, ó ń gbọ́ ọmọ sá.
Ó máa ṣe é, ẹ má wọlé.
Bàbá ní òun pariwo, a ní kò ṣe DNA, òun pariwo pé kí lọ mú court order wá. Wọ́n tún mú court order dé, òun sá kákákákákiri, ó gbà, ó wàá gba court order.
Ó ń sá, ó ń sá kiri, ó ń sá.
A tún lọ lẹ́ mọ́ géètì ilé rẹ̀, ó gbà jáde wá kó wá ṣe DNA ọ̀hún. Kí ló tún fẹ́?
Ẹ má wọrí, kóòtù máa gbé e, ẹ má wọrí. DNA tó máa ṣe.
Mo ṣẹ̀ṣẹ̀ rántí ni pé ó ń sá lóòótọ́, ó ń sá.
Bukky Jesse ti sọ pé ó ti ṣe DNA, kò dẹ̀ dispute ẹ̀. Ṣe pé kò sẹ́ tó dispute kan tí lè nìyẹn sọ.
Mo tí Bukky Jesse sọ pé ó ṣe wẹ́, ó lè ṣe náà, but èmi fẹ́ kí bàbá Mohbad kó ṣe fún rẹ̀.
Of course.
Ṣe understand? So tó bá ṣe the result tí bàbá Mohbad bá get la máa present.
Ó ti ẹ wo, ó ti ṣe DNA yẹn ṣe rí. Kí Mohbad tó kú, wọ́n ní Mohbad ti mọ̀ pé òun kọ́ lòun lọ́mọ because wọ́n fẹ́ travel. Ṣọ̀rọ̀ pé tó wá dẹ̀dẹ̀ fẹ́ lọ sí, tó wá fẹ́ lọ sí Canada, àwọn embassy yẹn, wọ́n máa ṣe ọ̀tọ̀, wọ́n máa ṣe DNA fún ọmọ tó bá gbé dání pé ọmọ ẹ̀ ni, because wọn ò fẹ́ child trafficking. Ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ni.
So kíní yẹn ó ti ń fàjà sẹ̀tẹ̀lẹ̀. Wọ́n wá ní pé wọ́n wá sọ pé that is spending nìyẹn o, àti Prime Boy. Wọ́n wá sọ pé wọ́n tún jà nígbà tí Wùmí wá challenge Mohbad pé wọ́n ní girlfriend ẹ tó ní sáré text sí America about the girl. Ó challenge Mohbad nípa girlfriend. You understand?
Bẹ́ẹ̀ni.
Ibi tí Mohbad náà ti fèsì ní ẹ pé ṣé ó fẹ́ pa mí ni? Ìyá ẹ gba 400 kíní kan lọ́wọ́ mi, ìwọ náà ọmọ àlè tó gbé sọ́wọ́ gan, èmi ò ṣú ọ̀pọ̀ ọmọ mi ni, because already embassy sì ti fún Mohbad, wọ́n ti fún Wùmí, wọn ò fọmọ, ọmọ ò rí passport. Ṣe get? Wọn ò fún ọmọ, wọn deny ọmọ. Mohbad tí wọ́n suspect pé ọmọ yìí ń ṣọmọ òun, because oh, according to Prime Boy pé Mohbad bá sùn lọ́kàn lẹ́ẹ̀kan ẹ̀kọ́ yẹn, àwa mọ̀ bóyá ó lo condom àbí kò lo condom. Ajá rò pé ẹ̀kan ni Mohbad bá ọmọ yẹn sùn tó fi lóyún.
Ọmọ yìí sọ pé òun ti jọ ń fẹ́ for the past 10 years, but Mohbad bá sùn lẹ́ẹ̀kan.
Irọ́ ni.
Ẹ bọ ẹ mú wọn lọ.
Spending Prime Boy ní friendship wọn ò ju 2018 síbí báyìí, 28 19 ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa fẹ́ra wọn sí 18 19 wọ́n bẹ̀rẹ̀ sí máa fẹ́ra wọn. Pé òun náà fẹ́ gbàgbà tí wọ́n pàdé, òun náà pàdé Ọ̀rẹ́ Wùmí tóun náà fẹ́, òun náà friend parent wọn sọ fún pé wọ́n fún pé kóun fi gẹ̀ yẹn sílẹ̀, pé wọ́n ní ọmọ yẹn kò dáa. Prime Boy wá fi ó wá fi ọ̀rẹ́ Wùmí yẹn sílẹ̀, but Mohbad ló wá rúkì pé òun ò ní fi Wùmí sílẹ̀. Wọ́n ti lọ ká mátá fún àbúrò mi.
Ah ah. Ẹ jọ Public, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún Wùnmí pé lótìtọ́ ìwọ ló bí Liam, kò sẹ́yìnbọ̀ tó bá ẹ̀ ń drag ẹ̀.
Allahu Akbar.
Ìyá ọmọ ni ìyá ọmọ, gbọ́ lónìí kó tún gbọ́, but bàbá ọmọ ló ní ọmọ, bàbá ọmọ ni ó ní ọmọ.
Na so.
Tí bàbá ìyàwó bá dẹ̀, bàbá ọkọ bá dẹ̀ sọ pé in the absence of his son, ó níra láti sọ fún ẹ pé nǹkan báyìí báyìí lòun fẹ́, because ó sọ náà fídíò ẹ̀ ń gbà yẹn pé ẹ ọmọ ẹ ni, kò sẹ́yìnbọn tó lè gbà lọ́wọ́ ẹ kí òkú kó pa á pẹ̀lú statement ọ̀dẹ̀ yẹn. Ta ló bẹ́ẹ̀ ń dù ú? Ta ló bẹ́ẹ̀ ń dù ú? Kò sẹ́yìnbọn tó bẹ́ẹ̀ ń drag ọmọ ẹ kó wá ṣe DNA test làwọn èèyàn ń béèrè ní ọwọ́ ẹ.
Simple as DNA, simple.
So báwo ló máa ṣe wá síta tó wá máa split nonsense pé ọmọ ẹni kò sẹ́yìnbọn tó lè gbà ṣọ́tẹ̀ ní ẹni tó bá ní ṣe ẹni wọ́n tẹ̀ tí ń ṣe é tẹ́lẹ̀ bí kó tó wá pé wọ́n ṣe ẹni ò ní pa Mohbad kó wá máa da public láàmú.
Ó máa ṣe DNA, ó máa ṣe DNA. Irọ́ ló ń pa, ó máa ṣe DNA.
Yes, ò ní pa.
Ẹ tí wàá gbọ́ tuntun, Mr. Teju and Immortal, ẹ wá gbọ́ tuntun. Bàbá nígbà tóun lọ fún introduction Mohbad, pé bó ṣe ń débẹ̀ ni wọ́n ń fà òun sí kọ́nà, wọ́n ń gbé agbádá sóun lára pé kóun wọ̀. Wùmí àti màmá ẹ lọ rán aṣọ fún bàbá Mohbad. Ẹ bàbá ọmọ, bàbá ọkọ ò mọ̀ pé wedding lòun fẹ́ lọ ṣe. Family ìyàwó ti lọ rán aṣọ tí bàbá Mohbad máa wọ̀ sílẹ̀ fún. Jẹ́ mọ irú èèyàn tí wọ́n jẹ́.
Abẹ́rẹ́ nǹkan. Bẹ́ẹ̀ni.
Wọ́n ti bá gbọ́ túẹ́túẹ́ sínú ẹ̀.
Yes, now you get it. Now you get what we're saying. Ìyá mi, bàbá mi mú tùjọ. You understand? Bàbá débẹ̀ yẹn ni wọ́n kó aṣọ party lé bàbá lọ́wọ́. Ọpẹ́ ọpẹ́ pé bàbá jẹ́ prayer filled man. Bàbá is a prayer filled person. That's why kíní yẹn ò pẹ́ lára ẹ̀ tó fi bàjẹ́. But ìyá Mohbad tí ẹ sì wà lára ẹ̀. Ṣé get?
Ìyá Mohbad, owó ló ń ṣe yẹn, ìyá oníṣẹ́ ló ń ṣe owó ló
Ẹ wo, ẹ gbàgbé owó. Abiyamọ labiyamọ ọmọ máa jẹ́. Ó sì wà lára ìyá Mohbad, kò tán, ó sì wà lára ẹ̀. Ẹ wá wo, according to bàbá tá a tún gbọ́ lánàá pé bàbá Wùmí wọ́n kẹ́ wá ní wọ́n gbé wá bíi dundee. Wọ́n ti gba Monday lọ́wọ́ rẹ̀, wọ́n ti gbé Sunday lílé lọ́wọ́. Wọ́n kẹ́ wá sí stage ní kó wá jókòó. Èmi wá ní since the pé bàbá yẹn àti ó wà láyé, ó wà láàyè, kò kú, kò ṣàárẹ̀, ọmọ ẹ̀ wà nù wàhálà báyà, àgbóhùn ẹlẹ́kan rí.
Àgbóhùn ẹ̀.
Ẹ wo, wọ́n lọ rent má nìyẹn ni Wùmí ò ní bàbá. Wọ́n rent má nìyẹn ṣèyàwó pé kò ní bàbá sẹ̀, mo sọ
Wùmí no get papa o. Wùmí no get papa.
Ẹ parọ́.
fún yín, wọ́n lọ rent ẹ̀ ni.
Ẹ parọ́ mà Because
Ìyá ẹ̀ náà, ìyá òṣì tí ìyá ẹ̀ náà ṣe, òṣì tí ìyá ẹ̀ náà ṣe, òun náà ló òun náà ni Wùmí náà gbé tó ń ṣe yẹn.
tó bá ní
So kò ní bàbá, ọmọ tó gbé dání gan ò ní bàbá, Wùmí gan ò ní bàbá.
tó bá kó ní bàbá ni.
Good morning, my sister.
Ó ga ọ́.
Go ahead, who is speaking now?
Torí wọn ó ní bàbá ṣe ti rí pé Yorùbá sọ́nà ọ̀rọ̀ pé ọmọ àlè ló máa ń da lérú, ọmọ àlè ní Wùnmí ló fi ń da Nàìjíríà rú.
Bẹ́ẹ̀ ni sà.
We have billions of people in this country, like 50% wọ́n ṣe I don't care. Èmi dẹ̀ pray pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe I don't care nípa ọ̀rọ̀ Mohbad pé kò ṣàṣẹ bí mi ò mọ̀ rí nǹkan tó ṣe Mohbad, láìpẹ́ láìjẹ́ á ṣe yàn.
Àmín.
Ó dà mí lójú.
Àmì o, àmì o.
A ṣe a ní láti nífẹ̀ẹ́ ara wa tipátipá, kò ṣe pé ká máa pa ara wa, because tó wá pé báwo ni àwọn èèyàn máa ṣe máa sọ̀rọ̀ òpònú lẹ́nu. I call you my friend, I call you my neighbor, and nǹkan tó ò da ó wá ṣe yín tán, mo wàá lè sọ pé, "Ah, kí ló dé tó ṣe ṣe yín?" Ah, advice táwọn òpònú máa advice pé kò yá ń ṣe bí ẹ kò ṣàmọ́ pa, but tẹ́ni ẹ bá fẹ́ ṣe nǹkan gidi, àá lè gbẹ́nu lọ síbẹ̀ láti lọ jẹ àtẹnu. Àbí báwo ni gbogbo yín ṣe ponú? Ọ̀rọ̀ yìí ò yé mi. That is 50%.
Ẹ̀yin tó tún wá jẹ́ out of 50% tó kù yẹn, like 30% lẹ́ ń ṣe àbòsí lórí ọ̀rọ̀ Mohbad, tẹ́ fi ń cash cruise, tẹ́ fi ń cash fund, tẹ́ fi ń cash owó tó yẹ kẹ́ mọ̀ kó fẹ́ kẹ́ sọ lórí social media.
Èèyàn mi ní sẹ́.
Nǹkan tó ṣe Mohbad àti ìdààmú tí bàbá Mohbad wà á dẹ̀ ṣe títí láìpẹ́ o. Gbogbo ẹ̀ tẹ̀ ṣòtítọ́ lórí ọ̀rọ̀ yìí, á máa Ìdààmú tí bàbá yẹn rí àti kò jìjì tọmọ yẹn rí, á máa jẹ́ títí, á máa jẹ́ tọmọ yín.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Èmi ò fẹ́ mọ inú àgbo tẹ́lẹ̀ tí máa wẹ̀. Ọ̀rọ̀ kan wà tó ń ju ọ̀rọ̀ lọ. So ọ̀rọ̀ tẹ̀mí ti ń sọ lónìí yìí, ó ti dàṣẹ, arọ́ dẹ̀ ti rọ̀ mọ́ ẹ ní jẹ́ ẹ ní escape ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin 20 tó kù tó jẹ́ pé à sẹ́ ẹni yìí mi ò mọ̀ rí, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe pààyàn ló di òun pé ẹ ẹ̀ ní gbọ́mọ sí o, ẹ ẹ̀ ní kúkò jìjì o, àkóbá àdábà kò ní jẹ́ títí, àṣìṣe kò ní jẹ́ títí wa.
Àmín o.
Ọwọ́ Ọ̀wà tá a mọ̀, ọwọ́ tá a mọ ẹsẹ̀ á jẹ́ 50% àwọn people tó sọ pé I don't care, á jẹ́ 30% àwọn tó ń ṣàbòsí lọ́rọ̀ yìí ní agbára orí wa.
Àmín o, bàbá.
Kó máa dẹ̀ ṣe jẹ́ nìyẹn.
Àmín.
Because ẹ ti dààmú bàbá yẹn, ẹ tó wá parọ́.
Àmín. Àmín lórúkọ bàbá Jésù.
Ẹ jọ̀ọ́ mà, ẹ̀hẹ́, mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Wọ́n ṣàṣọ pé police ti ń probe illegal embalming. Ìgbà náà máa ṣáàjì kínní lọ kádùá kó lọ sí court now. That boy is just irritating human being.
No,
Ẹ jọ̀ọ́, kó máa lọ.
Very irritating. Jerry, wọ́n ní the last time tí wọ́n lọ court, èmi wà privilege láti bá bàbá sọ̀rọ̀ because mo feel nígbà tí mo gbọ́ kinní yẹn, mo ní kí ló máa jẹ́ kí lọ́ọ̀yà Wùmí wọ́n máa lérí fún bàbá pé Wùmí ò ní ṣe DNA yẹn. So mo wá privilege, mo get nọ́mbà bàbá do. Èmi ti ní nọ́mbà bàbá láti gbà tí bàbá ti wá sí Àbújá. Mo lọ kí wọn l'Àbújá, kí mo lọ kí wọn ní town, so èmi ti ní nọ́mbà wọn.
That's
So already mo wá pè wọ́n jọ yẹn. That was the first time I called him after baba came and go. I don't call people. So baba, kí ló ṣẹlẹ̀ sí court lánàá tẹ́ lọ? Wọ́n á gbọ́ pé wọ́n ní báyìí báyìí. Bàbá wa rẹ́rìn-ín, wọ́n ní ó ń ṣeré ni. Wow. Wọ́n ní ó ń ṣeré bí kí n gbàgbé ẹ̀ pé DNA yẹn wọ́n máa ṣe.
Ó ń ṣe é ní o.
Mo ní, bàbá, kí ló ṣẹlẹ̀? Ẹ explain fún mi. Bàbá ní kò sí nǹkan tó ṣẹlẹ̀ tó pọ̀, pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tóun débẹ̀, wọ́n ní tó ké ìyá kíní wá sọ̀rọ̀, ìyá yẹn sọ̀rọ̀. Ọlọ́pàá yẹn ó dẹ̀ gbẹ́ni mọ́ pé ní last inquest, that is nígbà tí Darosha explain nìyẹn o, pé ní last inquest ní máa yẹn nípa ṣé ẹ wà ní ọlọ́pàá yẹn pé ṣé ẹ wà ní kóòtù ni? Wọ́n ní ẹ bá ní tó òun tẹ̀ fẹ́ béèrè pé tó má lè shift kìíní yẹn di after this inquest tó ń bọ̀, which is èyí tá a ṣe tán yìí, pé káwọn lè padà wá. Máa jẹ́ ni pé yes, pé nǹkan tó náà fẹ́ sọ nìyẹn, pé kó shift ẹ̀ sí next coming inquest, after the inquest tán, kí gbogbo wọn padà wá. Now má nìyẹn gan ò fún ọlọ́pàá yẹn, kò fún wọn ní date, you understand? Wọ́n padà wá mí ní bàbá ló máa tún fún wọn date nìyẹn, ló máa tún fún ọlọ́pàá ní date nìyẹn pé tó a ti ṣetán o, ṣá lè continue. So àwa gan là ń call short, ẹ̀ ṣe àwọn Wùmí. So because àwọn Wùmí wá sórí láì, wọ́n wá ń jó, wọ́n ń yọ̀, wọ́n sọ pé àwọn bàbá ti lulẹ̀. So àwa ló yẹ ká máa jó, you understand? So àwa kan là ń call the shot, not them, not the police. We are the one calling the shot. Mo ní, ah, if that's the case, I'm going on live. Baba ó ní okay sir, ó ní okay ma. Mo dẹ̀ cut, mo dẹ̀ go sílẹ̀. Mo ní ẹ má dá àwọn Wùmí lóhùn o, kò sí nǹkan kan, kò sẹ́ni tó ṣẹlẹ̀ lánàá. Bàbá fún ara ẹ̀ ló ní kí wọ́n bá òun shift ẹ̀ sí after the next inquest because òun náà àwọn document kan tóun fẹ́ lọ mú jáde, you get? So Baba sef is the one in charge of anything they are saying. Why are they celebrating? But èmi mọ̀ pé bá ṣe ń bá a lọ yìí, orí Mohbad ò sùn. Ìlérí Olúwa ò sùn sà. Ẹ wò ó, ẹ jẹ́ fi sọ fún yín sà, èmi mi ò ń lálàá sà, mi ń lálàá, but alátẹ̀mí a lè wà báyìí, oorun yẹn á gbé mi lọ. A lè máa sọ̀rọ̀ báyìí, mo lè sùn lọ. Between 2 minutes yẹn, wọ́n ti ṣí mi ní ìṣípayá, màá rí everything. Èmi nìyẹn.
That's good.
You understand? Muslim that mean me right now, I'm a Muslim, but I married a Muslim man, so I'm a Muslim.
Alhamdulillah kabira.
I'm not more a Christian, but I am telling you, orí ọ̀fẹ́ tèmi rí gbà. You understand? Daddy mi gan tó bí mi lọ́mọ, tí wọ́n máa ṣe nǹkan wá ní wá ṣe wọ́n bá mi praise kìíní ìmọ̀ ní bàbá ẹ lọ ṣe nǹkan tó fẹ́ jẹjẹrẹ, fi mí sílẹ̀.
Ẹ jẹ́ tí wàá sọ mí di ewin àbí kí nìyẹn, mi ò fẹ́. You understand?
Yeah.
Mohbad wọlé mi wá, ó wọlé mi wá, ó lòun wá ṣe show ládùúgbò mi, òun ní kóun kí mi.
Allahu Akbar.
I think I've said this dream to you guys now, my fans here. I've repeated this dream like different times. Mo ti sọ kínní yìí. Ó wọlé mi, inú mi wá dùn, mo ní Mohbad wọ, ó ti dé, ó ti wá kí mi. Ah, aládùúgbò, ẹ máa bọ̀, ẹ wá wọ celebrity ilé mi. Ó wá dúró, àwọn méjì ní, òun àtẹyàn méjì ni wọ́n sìn wá. You understand? Ó wá dúró, wá dúró báyìí, wá wò mí báyìí, ó wá smile. Mo ní jẹ́ ẹ bá dáná. Mo bá sá wọ kitchen pé kí n dáná. Ibi tí mo ti ń prepare gbẹgbẹ kí n dáná ni mo ti ń gbọ́ ariwo ń ta. Ni mo sáré bọ́tà, mo ní, kí ló ṣẹlẹ̀ ń ta? Àwọn èrò pọ̀. Mohbad wá dúró bẹ́ẹ̀, ẹni tó fẹ́ jà báyìí, ó dúró báyìí, ó ṣojú báyìí ni, ó dúró báyìí, ó fẹ́ jà. Mo ní, "Ah, kí ló ṣẹlẹ̀? Ah, àlejò mi nìyí, kí ló dé?" Òun ni ọ̀kan náà sọ pé, ah, pé kò fáwọn ní nǹkan, ó wá sádùúgbò wa kò. Mo ní, "Ah, is that why you want to beat him? Àbí ẹ síwí ni?" Èmi náà wá fàájà fún wọn. Mo ní, "Ọ̀gá, please carry him inside. Kò ní fún yín ní owó ẹ nígbà wọn náà lọ́wọ́ rẹ̀ ní ìbàyìí." Mo wá yarí mọ́ wọn. Ó wá ní kí n fi wọ́n lẹ̀ kán máa bọ̀, kóun finish wọn. Ó ní kí n fi wọ́n lẹ̀ kán máa bọ̀, kóun finish wọn. Mo ní má worry, wọlé lọ́n tiẹ̀. So bí mo tún ṣe rí ara mi nìyẹn nínú ilé mi, in my parlour, and I saw myself again with him. Ó ní kí n múra ká lọ. Automatically oúnjẹ yẹn kò padà gbà lọ́wọ́ mi jẹ mọ́, kò jí oúnjẹ yẹn.
Allahu Akbar.
You understand? Because mi ò ráyè sí oúnjẹ yẹn. Ó wá ní pé kí n múra pé kájọ jáde, òun fẹ́ stroll. Mo wá tẹ̀lé. Ó wá mú mi lọ sí ilé yẹn. He took me to that house. Bí bungalow báyìí ni, ó fine, ìta ẹ̀ fine. That house is beautiful house. Ó ní kí n dúró, mo wá dúró. Àwọn èèyàn yẹn wọ́n wá wọlé ní kọ̀ọ̀kan bí ńlá, bí pé èèyàn ṣe jẹrímò yàmà. Wọ́n wọlé bíi pé àwọn tó fẹ́ lọ jọ́sìn sẹ̀lẹ̀. Wọ́n wọlé ní kọ̀ọ̀kan, wọ́n tẹ̀lé ara wọn lẹ́yìn. Mo wá kà wọ́n, 15 of them, 15 people ni wọ́n wọlé yẹn lọ. Ni mo ní, á jẹ́ ká àwa náà wọlé náà. Ó ní no, pé àwọn tí mo rí yẹn, pé àwọn tó ń plan tó ṣe ṣòun ní bad nìyẹn.
Allahu Akbar.
Mo ní, "Let's go and join the meeting." Ó wá ní okay. Àwa lọ, àwa jọ wọlé. Àwọn 15 nìyẹn sà tó wọlé. Mo rí ẹ̀yìn ẹnìkan nu wọn, second to the last person, obìnrin ni. Ẹ̀yìn ẹ̀ ni wọ́n fún mi ní àǹfààní láti rí. A tún wọnú inú pálọ̀ yẹn, mo wá ń kà wọ́n kọ̀ọ̀kan, mo wá ń kà wọ́n kọ̀ọ̀kan, but mi ò tún fojú rí wọn báyìí pé báyìí ni èèyàn báyìí ni, but mo kà wọ́n tún, mo tún kà wọ́n round, 15 ni wọ́n sọ̀rọ̀. Bàtà dáadáa tó tún jáde, ó ní ká tún lọ síbi ibòmí. A wọnú primary school kan tó tóbi. School yẹn kò ju yàrá méjì lọ. Ẹ̀yìn school yẹn, a wá jáde ní the other side of the school. Ó wá jẹ́ ilé bí ilé àwọn alágbo làwa já sí. Bàbá alágbo yẹn, ó dúró báyìí sí ẹ̀yìn ó wà nínú báyìí níbi tó table. Àwa dúró sí side báyìí ní table. Àwa dúró wá wò ó. Mo wá wo báyìí, mo rí nylon bíi nylon yellow and black yẹn tó máa ń ní white and black or yellow and black, but eléyìí is yellow and black. Ejò, ó ràpọ̀ ejò báyìí, ejò kúnnú ẹ̀, wọ́n yọrí báyìí ni, wọ́n ṣe báyìí ni, wọ́n ṣe báyìí ni. Mo ní, "Ah, ejò, ejò ní o." Mo wá wọrí table rẹ̀, níbi ẹ̀yìn bàbá yẹn, ewé àgbo wà ń bẹ̀. Table rẹ̀, kòkò bí igi àgbo wà lórí table yẹn. Ṣe get? Then Mohbad rè, èmi rè ní ìdúró. You understand? Ni mo ní bàbá yẹn wọ́n sọ pé, ẹ kí lèmi fẹ́ rà ní Mohbad ní àjọ wà pọ̀ ni. But in that house, Mohbad ò rè, kò rẹ́rìn, kò inú ẹ̀ ò dùn, ó dúró ní báyìí, ó bẹ́ẹ̀ ẹni tó ń bínú. Then ló a bá dúró, mo sẹ́ni pé ẹ má yẹ kí ejò yóò gé mi jẹ o. Bàbá yẹn ní kí n bá wọrí pé kò sí nǹkan tó máa ṣe fún mi. Ṣe understand?
Yeah.
Ẹ jẹ́ pé ẹ bá mọ àlá tú, ẹ dákun, ẹ bá wa tú àlá yìí. Èmi sì sọ pé èmi ò mọ àlá yẹn nǹkan tó mì bọ̀, nǹkan tí mo lá tí mo rí ní eléyìí. Àwa ní pípa à ń lọ, àwa jáde. Bá ṣe fẹ́ jáde, bàbá yẹn wá ní Ṣé àní ra nǹkan kan ní àní gba nǹkan kan ní àní rárá àfẹ́. Àwa jáde. Bá ṣe jáde, àwa padà sínú ilé mi. Daddy, ìdáhùn gbogbo journey yìí, mi ò mọ̀ pé Mohbad ti kú. Mi ò mọ̀. Gbàtà padà sínú pálọ̀ mi. Gbàtà padà sínú pálọ̀ mi. Ó wá sọ fún mi pé ṣé mo rí gbogbo wọn tí mo rí yẹn, pé òun máa make sure pé òun make life miserable fún wọn. Òun máa mú life miserable fún wọn torí àwọn tó ń pa òun. Ní mo ní, "Ah, Mohbad ti kú ni, ó ti kú ni," ó dẹ̀ lọ.
Allahu Akbar.
Bí mo yẹ ní Mohbad ti kú ni, ó ti kú ni, ó dẹ̀ lọ, ó fi mí sílẹ̀, bó ó gbé mi ní ìrìn àjò yìí. And that was the first and last day I saw him.
Tí àwọn tó pa Allahu Akbar. Tí àwọn tó pa tó bá mọ̀ pé ó máa rí báyìí ni, wọn ò ní pa.
Ẹ̀kan yẹn. Wọn ò ní ṣe é.
Bẹ́ẹ̀ ni.
Ó náà máa make life miserable fún wọn. Ṣé life wọn ò miserable báyìí? They are working like for fugitive. Wọ́n rìn bí fugitive ní Nàìjíríà. They are not fine. And until the end, I know in my spirit, I know in my mind, in my life that all of them they will be bring to book. Bóyá ìjọba fẹ́ àbí ìjọba ò fẹ́, Mohbad máa jà fúnra ẹ̀ níṣẹ́. Last week here, I dreamed that we are celebrating à ń ṣe carnival. Ah, wọ́n kọ sórí banner kan, wọ́n ní "Justice at last."
Allahu Akbar.
Last week mi bá mo sáré gbà tí mo jí, mo lọ sí platform Paparano, mo lọ sọ. Mo ní mo lálàá o pé a rí justice. Mo wọkọ̀, mo bọ́lẹ̀, mo wọkọ̀, àwọn èèyàn, inú àwọn èèyàn ń dùn. Mo bọ́lẹ̀, mo wá lọ sí àdúgbò mi, àṣẹ à ń ṣe carnival, everybody Nàìjíríà, inú wọn ń dùn Nàìjíríà. Ẹnìkan wá gbé bábá náà báyìí, wọn mo wá rí wọn kọ "Justice at last."
Báwo káàárọ̀ baálé ọkọ mi.
Báwo ni? Káàárọ̀.
So Mohbad máa rí justice níṣẹ́.
Àmín.
Kí ìjọba fẹ́ kó fi lọ sí ọ̀tọ̀ sọ́sì, kó fi lọ sọ́tún, a máa rí justice because Ọlọ́run fúnra ẹ̀, ó máa fi Ọlọ́run pé òun ni Ọlọ́run, ó máa fi hàn nú ọ̀rọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
That's truth. Welcome, Ajoke baby, bright of God ba. How are you, ma? Let's hear from you, bright of God.
Ewé sí wo ni òṣìṣẹ́?
Ok. Wọ́n dẹ̀ ti wọ́n
Bright of God, are you there?
Ìkejì yẹn máa fi hàn sí bọ̀.
Ẹ máa lo a máa lo.
Bright of God, are you there?
Okay, á dá padà.
Ó ti lọ nà, ó ti bọ́ sílẹ̀.
Tó wà níbí yẹn tó wà ní àfikún ìkọ́ wà níbí.
Àjọkẹ́ babe.
Okay, Ajoke babe, oya, let's talk to us.
Ìkejì ẹ̀ òun ní speech ẹgbẹ́ yìí. Ìwé speech méjì yẹn.
Ọ̀rọ̀ Kátàárọ̀, ẹ̀ kúṣẹ́.
Ẹ́ Speech kejì tó gbẹ̀ yẹn kò rí
Yes, ma, you're welcome.
Ọlọ́run àkókò fún yín ṣe lágbára Ọlọ́run. Ojú òní pè wá lágbára Ọlọ́run.
Àmì àṣẹ wà.
Gbogbo wọn pátá báyìí lọ́lọ́run á bá fojú àṣebi hàn. Wọn ò ní lọ bẹ́ẹ̀ láyéláyé. Ikú ọmọ yẹn, àná ikú ọmọ yẹn ò gbúdọ̀ lọ báyẹn. Ọmọ tí ò ṣẹ̀, tí ò rò, tí ẹ̀kan wò pé kàn ní láti pé kẹ̀kàn mú life ẹ̀ for nothing. Ẹ fàyè sun, ẹ tún fi ọ̀run sun ẹ̀jẹ̀ ọmọ yẹn ó sùn. Because mo mọ̀ pé ọmọ yẹn ń rìn káàkiri ni, kò lè rest. Ẹ wá tún jẹ́ kí gbogbo ara ọmọ yẹn ní autopsy lọ́tún, autopsy lósì, autopsy lọ́tún, gbogbo ara ọmọ yẹn kàn bàjẹ́. I'm not happy at all. Mo dẹ̀ pé gbogbo wọn pátá báyìí lọ́lọ́run máa tú àṣírí wọn. Gbogbo wọn náà máa jẹ ìyà láyé yìí, wọ́n á tún jẹ lọ́run lágbára Ọlọ́run. Ọmọ wọn máa jẹ́, ọmọ ọmọ wọn máa jẹ́, gbogbo àwọn tó kó tó pa Mohbad pátápátá, ọmọ wọn máa jẹ́, ọmọ ọmọ wọn máa jẹ́, ìran wọn máa jẹ́, wọ́n á ráre kẹ́yìn ayé wọn, wọ́n á ráre kẹ́yìn ayé wọn ni. Mo pọ́ lọ́run á fún wa ní justice yìí rí lágbára Ọlọ́run. Ẹ kú ètò látàárọ̀, gbogbo ẹ̀ náà ni mo kú ń gbọ́. Ọlọ́run á fún wa ṣe.
Sorry, Yinka. Are you there? Yinka? Hello, am I audible, please? Am I audible? Am I audible?
I can hear you. Àmì báàgì mi ni.
Yinka, quick one.
I thought they said Baba was lying that there was no lawyer, there was no Afa in the house. Is that not what they said?
Yes, that is what they said, that there's no lawyer in the house. But now I'm hearing from Wunmi that there was a lawyer.
Okay, fine. Okay, fine. If you go to famous blog now, I think famous Nigerian blog, Damola, Wunmi's brother, I don't know whether he's the elder brother or junior brother, wrote something, all sort of things about Baba. Pé Baba was asking for mobile YouTube account, blah blah blah. Kan pé Baba was asking for it, that wípé tó bá jẹ́ pé lawyer ti dance to Baba tunes, so Baba ò ní sọ nǹkan tó sọ yẹn, and he even mentioned Afa. So you guys lied that there was no Afa and there was no lawyer. And ẹ máa shoot ara yín lẹ́sẹ̀ẹsẹ̀. And in fact, you guys will really shoot yourself. Débi pé ẹ̀wọ̀n Yusuf Damola, you are insulting that baba pé ìgbà tí bàbá wà tó bá wá sílé yín ẹ Mohbad.
Tí lọ́mọ mi lè ṣe fún mi. So why is that thing that my son is doing for me his own headache?
Yes.
Sir, justice must prevail.
Olórí burúkú, olórí burúkú tó
Kò sí bọ́lẹ̀ ṣe mo ti sọ.
Tọ́lá nìyá máa sọ nísọ bíi pé bóyá bàbá yẹn lọ tọrọ owó níbẹ̀ ni ẹ bá ń kọ́kọ́ lónìí. Òun rè mo nǹkan tó ṣe charge am. Hold on, please. I think I need to get another charger. Take. Do you understand? Nígbà tí bàbá yẹn ń kọ kóló tó wọ́n ti ọmọ ìjọ lọ ń ṣiṣẹ́ ṣẹ́ tẹ̀lé lọ ní.
Beauty, this guy, these evil people, they didn't see all those things. Ṣé you understand? Wọn ò rí rárá, they didn't even see it at all. But what they are trying to say is that kí Baba Mohbad should forget about the cause of death of Mohbad. That is
And move on.
And that one will never possible. It will never. In as much báyìí wà lórí iyẹ̀pẹ̀ yìí o, kò ní ever, that one, it will never possible. Ẹ pa ọmọ èèyàn, ẹ sọ pé kó gbàgbé ẹ, kó má wádìí ikú tó pa ọmọ òun, ẹ fowó ń bribe ẹ, kò gbà. Ó ní pé sẹ́ẹ̀ tóun bá ń rí ọmọ yẹn, kọ́mọ yẹn gan má ṣe kankan fóun, òun wọ̀ òkè. You people are sick in your brain. Ẹ wá pọmọ lọ́mọ, ẹ ní pé kí bàbá ọmọ ẹ tó kò sí wọ́tẹ̀lẹ̀ pa ajé, not today. Kò sí wọ́n tó lè pa mọ́ bàbá yẹn, kò lè nítumọ̀ létí àwọn èèyàn. Ó ti pẹ́ tó ti ń sọ pé àwọn máa ń pa ọmọ èèyàn tó máa ń wá wọ́n máa fìyà jẹ kínní. Kò sí anybody tó lè pa ọmọ bàbá Mohbad tó máa fìyà jẹ bàbá Mohbad. Máa prevail lórí gbogbo wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. All of them, they are going down, and gọ́ọ̀mẹ̀ntì tí kò ṣe titi wá ń sìn ló máa padà ṣe titi wá last last. That's all I know.
In fact, I'm getting to irọ́ ti pọ̀ jù, irọ́ ti
Irú wọn dẹ̀ ní irú tẹ́ bá wo ẹ Pretty, tẹ́ bá wo wọ́n tó ń pa ẹ̀ ti mọ̀ pé all these guys, they are not learned, they are all illiterate. I'm telling you because
Wọ́n kàn ní opportunity travel abroad ni wọ́n ní opportunity náà wọ́n fi travel abroad.
Ma, aside from that, aside from travelling abroad, kò show pé that that training, that education of a thing is not there. And I think every single human being should have that primary education. Ọ̀ọ́ni. So that is why they think that in their own ẹgbẹ́ tó ń ṣe tẹ́mi ò mọ̀, because they are into something. If not, Wunmi ò ní máa control the whole Lagos State. Kọ́ dẹ̀ máa tẹ̀lé like mumu ajé.
Telling you, I'm telling you.
You understand, ma? Wunmi dìdìrín yẹn, ẹ tó lọ sí school, tó o mọ ọwọ́ tó yàtọ̀ sọ́wọ́ òsì, gbogbo owó tó ń parí ọ̀dìdì ẹ̀rí báwọn yẹn ṣe ń jà fún mà náà ń pò mí pé this girl, she's a senior person in their meeting. Èèyàn tó bá wojú Wùnmí ṣe bí olórí búkú kan jáde láàrin wọn pé tí wọ́n bá bí kàwé mọ́ da kó tún wá sí Nàìjíríà pé ó ṣàfọ́hùn mi létí, àwọn máa jójú Kàrímọ́. Ẹ ṣàgbọ́ ìgbà tó tí lady yẹn sọ. You guys should know that Wunmi Yeah, do you guys should know that Wunmi, she is something, is a godmother in their own meet, in their own group.
I heard it, yes.
So èèyàn tó bá wojú Wunmi, it's like pé The next thing láti lọ eradicate ẹni, but it will not work. This is the last one. Wunmi, I'm betting you, o tún ní ṣe orí ẹ̀ mọ́. Tó bá tún ṣe orí ẹ̀, inú ilẹ̀ ni maggot will be eating you there.
Juma, I see you.
Ó lè pààyàn. Mi ò tí ì ibi tó ti ṣẹlẹ̀ rí pé ẹ pa ọmọ èèyàn, ẹ tún wá fẹ́ pàwọn náà. Bàbá ò ní gbà wá. Àwọn èèyàn, àwọn tó di láyé mú ọ̀ ní gbà.
Nigerians will not agree. Yes.
Yes.
Alálẹ̀ ilẹ̀ Yorùbá will not agree too.
Ah ah, ẹ pa ọmọ èèyàn, ẹ ní pé bàbá ṣe kinní kan, owó dídìrì. You can only tell this to people, maybe to those NPF tó lọ sí school, tó yẹ pé primary school náà fi wọlé. That is the people. But for me, tí mo go through primary school, secondary school, tertiary school, tí mo tún advance, ẹ lè rà máa sọ irọ́ dìdìrín yẹn now. Even the police cannot even tell me that I should not say anything about that. So what is the reason for going to school? If I see white, you people cannot convince me to say that, oh, it's black. No, I will say it the way it is. I will say it because that's what distinguish you and I to know how our IQ is working. You guys own is ultimate function. If not, you will not come to the public and be telling us all jargons of nonsense tó yẹ pé kò hard up. Wo kẹsàn pé bàbá Mohbad òun ló pa. Okay, good and fine. Kill evidence ẹ ní, because tó lórí búkú yín béèrè nìyẹn. You guys don't have evidence and you guys are lying. Bàbá tutù, but bó ṣe tutù ẹ, ikú yẹn ló máa pa gbogbo yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Àmín.
Ikú yẹn ó máa pa yín, because tí kò bá ní pa yín, ẹ ní máa parọ́, ẹ parọ́ ẹ. Ah, oh my God, I rest my word. Sorry, no.
We understand you, sir. You are saying the truth. Yes. Gbogbo wa ló ká lára because ọmọ yẹn ò jẹ́ ní ti inú ayé. You get? Wọ́n kàn ń lo power. Wọ́n kàn ń lo government against àwọn citizens. So as human, I don't have a right. Guys, everybody watch what Lifestyle wrote concerning us, about we Team Justice. Olórí burúkú, aláyébàjẹ́, wèrè rádaràda, ọmọ tó yẹ kó fi ṣe nǹkan oṣù dànù. Nǹkan tó ń kọ, ó tún wá gbé fọ́tò Latisne, carry Latis photo and put there. You might see what Lifestyle wrote on his page concerning we Team Justice, insulting us, eh? Calling us nonsense name because we are speaking out for your friend. The same friend that you were there, you could not even say a thing about what you know. We are trying to help you speak. You said in that music, ṣe rántí orin tí mo play níbí báyìí? Lifestyle said, I have a lot to say, but I'm scared for my life. So he has a lot to say, but he's scared for his life. And your friend that has gone, you see people coming out to speak for that your friend. Olórí burúkú ara, you are still coming here to insult us. But what if you insult one of us, it's me you are insulting. You have insulted Latisne by putting his photo on it, àbí? Èmi náà bú nìyẹn. Tó bá bú láti, o ti bú mi. Tó bá bú mi, o ti bú Veron, o ti bú Arifa, o ti bú gbogbo wa. You get? O ti bú Paparano nìyẹn. So may God reward you with your wickedness. You said in that music, you said you know a lot, but you cannot speak because you are scared for your life. I play one music here, guys, some days ago. He was the last person to speak in that music. Lifestyle, olórí burúkú aráyé bàjẹ́ yìí, is the last to speak in that music. He said he is scared for his life, Mohbad. But now you see people that are coming to fight for you, to join you to fight. Eh? You are still there saying rubbish about us, calling us names. You no be your stomach you go Mohbad house go fight for. Ṣé ẹ rí ìkà? Did you see it well? Wait, ma comot this sticker sef. Ẹ jẹ́ yọ sticker dànù. Ṣé ẹ ti rí ìkà? Did you see it very well?
Ayẹmíkàdé.
Yes.
Yes, love.
Ayẹmíkàdé. Ẹ káàsán gbogbo ilé.
How are you?
Ṣe rí ẹni tó gbé kíní yẹn síbẹ̀, ẹ wo orúkọ ẹ̀, kò ń ṣe Lifestyle, kò ń ṣe kan tí Lifestyle tó pòsì nìyẹn. Ẹ jọ̀ọ́, lọ sí Lifestyle page gangan. Àwa kọ́ ni Lifestyle ń bá wí. Àwọn tí Mohbad ló ń fi Àwọn tí Mohbad ló bá wí.
Ta ló ń bá wí?
Page tẹ post bó ṣe lifestyle, ẹ jẹ́ máa confirm. Ẹ wo orúkọ tó wà ńbẹ̀.
Ta ló ẹ̀dùn náà Ta ló wá Ta ló wá Ta ló wá ní fọ́tò yìí?
Forever Diary. Wùmí ló ní page yìí. A ní Wùmí ló ní page yìí sí. Àwọn Wùmí ló gbé page ló gbé fọ́tò bọ̀dà láti sí. Wùmí ló ní team, Wùmí ló ní Forever Ìmọ́lẹ̀ yìí. Wùmí team ló ní, kò ṣe lifestyle gangan.
Wonder.
Lọ sí page lifestyle.
Forever Ìmọ́lẹ̀ yìí.
Ẹ wo nǹkan tó kọ sókè.
Okay, this not the one you are talking about, ba?
Òun kọ́. Ẹ lọ sí, òun kò ṣe, lọ sí page lifestyle gangan, ẹ̀rí kan tó kọ Post méjì kò lè gùn délẹ̀ yìí, kọ́ kékeré ló kọ sí, kó ṣàwá ló ń bá rí.
Ó dà, ó dà, ó dà, ó dà. Ẹ jẹ́ yọ ilé. Okay, I have that one too. I have that one too. Okay. Ah, it's good as you clear me now because someone shared with me this early morning, telling me that see what lifestyle write on his page. Tẹ́lẹ̀ ni, tẹ́lẹ̀ ni, tẹ́lẹ̀ ni.
The real matter dey. Ẹ lọ sí bọ̀bọ̀ yẹn ní tó yẹ post yìí náà ló tún lélẹ́yìí. Ẹ àyàmíká, àyàmíká, ẹ wo orúkọ lókè, ẹ máa confirm. Àwọn tó ń repost nǹkan nìyẹn, wo orúkọ tó wà lókè.
Okay. Oh yeah, so if you have one, play it to us.
Page lifestyle, ẹ rí lifestyle gangan.
Okay, please play it to us.
Àyàmí
Fídíò wọ́n understand.
Ah, I don't want hear o.
Information kẹ́ tó máa post.
No, it's not like, see, èèyàn share rẹ̀ pẹ̀lú mi. Mo dẹ̀ rí pé láti ojú láti ni wọ́n ń gbé síbẹ̀. Wọ́n dẹ̀ sọ irú ọ̀rọ̀ yẹn. Mo dẹ̀ kà á mọ́ ọkàn mi ní à ta ló ṣe lifestyle náà ó máa ní lifestyle pé kí n wo nǹkan tí lifestyle post sórí page ẹ̀ láàárọ̀ yìí. Obìnrin yẹn send ẹ̀ sí mi ni èmi kọ́, in fact, àwọn èèyàn máa ń send nǹkan sí mi ni. Yes, love.
Ẹ wò ó, tó bá ti send nǹkan sí yín, ẹ máa lọ sí péjì yẹn gangan, ẹ máa lọ confirm. Àwọn tí Wùmí lọ ṣiṣẹ́ píṣẹ́ yẹn, ẹ lọ sí péjì lifestyle gangan gangan fúnra rẹ̀, ẹ kọ lifestyle, ẹ máa rí lifestyle gangan, ẹ rí nǹkan tó kọ. Òun kọ́ ni ó kọ gbogbo nǹkan báyìí.
Ọ̀yà, ṣé ìwọ ṣáà níbẹ̀ yẹn? Ìwọ máa bọ̀ ń bí screen kó wá play rẹ̀ fún wa. Máa bọ̀ ń bí screen wá play fún wa.
Mi ò mú second phone mi dání.
No, you can, no, use your phone. This your phone. This your phone, eh? Tap on your hands, eh? Go to your, tap on your face. Sorry, tap on your face on your in that box. Tap on your face. Then it will tell you to tell you background. Then you enter the background. Go to video. Tap on your face. Go to the camera video part. Tap on the video. Then enter your photos background. Then play, post it there. Enter save and it will show. Then I will bring it to big screen so you can see it.
So I am Adeyinka.
Yes, sir.
Okay, ma kò ṣe pé mo fẹ́ advice yín, ṣe understand?
No, please go ahead, talk to me.
So because àwọn tí Wùnmí wọ́n ń ṣiṣẹ́ burúkú gan sìn lórí internet tó yẹ pé wọ́n máa ń carry false information because tí mo pé àwọn èèyàn máa sọ̀rọ̀ lé lórí. So I will just say that nǹkan tí ọlọ́pàá bá ti sọ, àwọn nǹkan tó jẹ́ pé a lè provide evidence on time, because anything tí bá sọ mí báyìí, ìsídà kó yẹ pé wọ́n ti sọ ni mo sọ̀rọ̀ lé lórí, kò dẹ̀ sẹ́nìbọ̀ tó lè mú yàn sórí yẹn, ṣe understand? So nǹkan tó fẹ́ kẹ́yìn náà máa ṣe nìyẹn. Gbogbo àwọn ọ̀rọ̀ tó ti sọ sẹ́yìn, ẹ máa dá wọn padà wá sí, ẹ máa rí inú ẹ̀ ń sè pé Wùnmí ó sọ kọ́ báyìí báyìí nígbà báyìí báyìí, ṣe ti understand? Láti máa refresh brain everybody, àwọn èèyàn tó ti ponú tẹ́lẹ̀ tó ti tẹ̀lé Wùnmí. So by the time tẹ́ bá ń sọ̀rọ̀ lórí nǹkan tí Wùnmí ti sọ, ah ah, kò sẹ́yìnbọ̀ tó máa mú yín sí, ṣe understand?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́. So nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe nìyẹn, because àwọn false information tí àwọn èèyàn ń ṣẹ̀ lórí system yìí, ó máa ń àwọn ọlọ́pàá máa ń lè gẹ̀ẹ́sì èèyàn pé
Perry. Ẹ sọ fún Perry, mi ò bóyá wọ́n ń gbọ́ mi bẹ́ẹ̀, kó jọ kó bá mi search lifestyle, kó wo post ẹ̀.
Yes, ma'am.
Perry, ẹ bá mi wo lifestyle láyé post ẹ̀ láàárọ̀, ẹ jọ̀ọ́, ẹ̀rí kan tó kọ, just short word síbẹ̀.
Tí ó bá dùn ni.
Ṣé kò fún kankan mi
Lórí status ẹ̀ ló post sí ní IG.
Okay.
Post yẹn ò kí ń ṣe ní àtàná ló ti post.
Ló ṣe post ẹ̀.
Ló ti Post yẹn, ẹ post tí wọ́n wá ṣe yẹn, àtàná ló ti post ẹ̀, èmi náà rí i, but ẹni tó screenshot ẹ̀ fún yóò wà lórí page Brian láti lánàá ló fi screenshot ẹ̀, ló jẹ́ kí picture Brian láti wà
Okay, ó ti yé mi.
Ló jẹ́ kí face Brian láti wà ń bẹ̀, torí èmi náà wà ní page Brian láti lánàá ni mo fi lọ wo comment yẹn, mo fi rí post yẹn.
Ṣé òun ló dé fìlà?
So bó ṣe jẹ́ nìyẹn, kì í ṣe pé.
Ṣé òun ló dé fìlà lórí Ẹ dá mi lóhùn. Ṣé òun ló dé fìlà lórí page?
Guys, tap, tap, tap. Ẹ bá mi tap.
Yes.
Yes, òun ló dé fìlà, òun ló dé fìlà native.
But post yẹn àtàná ní 24 hours, ó ti lọ, ó ti lọ kúrò ń bẹ́ẹ̀ látànà. Ọ̀tọ̀ lélẹ̀ tó wà ń bẹ̀ lẹ́ni Dàmọ́lá ló post nǹkan nípa bàbá Mohbad láàárọ̀ yìí.
Sọ̀rọ̀ Dàmọ́lá, mo ní kó lọ sí péjì wọn lifestyle ni mo sọ, mo rí ti Dàmọ́lá láàárọ̀, Dàmọ́lá kò lówó rẹ̀ Dàmọ́lá.
Ok, tí post yẹn àtàná ló ti post, ó ti máa kúrò ń bẹ̀.
Dàmọ́lá wèrè wo?
Ẹ wo one thing tí mo mọ̀ ẹ́.
Olórí burúkú nìyẹn ń tiẹ̀.
One thing tó certain láyé ń pé bàbá Mohbad, gbogbo àwọn tó ń rédíkù bàbá yẹn, tó ń ṣe nǹkan tó dáa fún bàbá yẹn, wọn ò lè dàgbà ajé, nítorí pé bàbá yẹn kò ṣẹ̀yìn, kò ròyìn, ọmọ ẹ̀ ló ṣẹ̀yìn tẹ̀dẹ̀ fi pa ọmọ ẹ̀. Nísìnyí ẹ wá ń bẹ bàbá pé à bàbá o, ọ̀hún ti pa ọmọ yín o, ẹ jèmù rẹ o, ó yẹ ìgbà owó yìí. Bàbá sọ pé òun ò fẹ́. Pé kí Yeah, pé kí ló dé tẹ ṣe pa ọmọ òun tẹ́ lè mú lọ sọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì láti ṣèdájọ́ ẹ̀ ní bàbá ń sọ fún yín.
Ah, bàbá náà ò fẹ́. Yes.
Kẹ́ gbọ́ nǹkan tí bàbá ń sọ. Ó gbàgbọ́ pé tẹ bá mú lọ sọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì ẹ lè wọ́n lè settle issue yẹn, but ẹ̀yin pa ọmọ ẹ̀, ẹ tún wá ń twist ọ̀rọ̀. Dàmọ́lá ọ̀ kí ló ó dámọ̀ kankan. Ọmọ kékeré ní ẹ̀, ó ti forí ẹ̀ gbèpè, èpè máa dẹ̀ pa ẹ́. Ó Ó lè wọ 26 years.
Àmì o, àṣẹ wà.
Ìwọ Wùnmí tó ń parọ́ mọ́ bàbá tó jẹ́ pé ó tó ẹ ní bàbá, ó ti pẹ́ tí ń ṣe gbogbo ẹ̀yin ọmọ kékeré, ọmọ àlè káàkiri yìí, tó jẹ́ pé èèyàn tó bá ti jù í lẹ máa fi ń ta yín, eléyìí lẹ máa fi ṣàṣemọ́ Nàìjíríà. Gbogbo set yín, ẹ ti ṣàṣìṣe,
Ọlọ́run.
Àṣìṣe lẹ́ṣẹ̀ o, àṣìṣe ò dẹ̀ gbógùn.
Àṣìṣe lẹ́ṣẹ̀ o, àṣìṣe ò dẹ̀ gbógùn.
Because tí ọba kọ́ yín lé àtìta náà máa ti kọ́ yín èyí tẹ́ ṣe yìí. That is your last bus stop.
Kọ́ yín wálé. Yes. Thank you, sir.
That is your last bus stop.
Give them, give them, give them.
Bus stop.
Wùnmí, mo ò ní gbàgbọ́ ọ̀rọ̀ tó sọ. O ti sọ fún wa, o ti sọ fún public, thousands of people ń pé nítorí Liam náà torí ẹ̀ pa Mohbad. Màá máa sọ, ó sọ ni kò ṣèmi ni mo sọ̀rọ̀ sí ẹ lẹ́nu. So now gbogbo àwọn tó wà nínú ilé yẹn, 60 people yẹn, jọ sọ́kọ fún wa, àwọn yẹn làwọn bá ní deal, nítorí sọ pé o ò mọ ikú tó pa, but èmi mọ̀ pé nínú àwọn 16 yẹn máa mọ ikú tó pa Mohbad. Ó yá, dákọ. Tó bá dákọ, ara máa sán pa ẹnì. Èpè ni máa gbé ẹṣẹ́ títí máa fi ìkọ́ ẹ ti bà Nàìjíríà jẹ́.
Àmín.
Ẹ wo Ayọ̀mádé Yínká, Ayọ̀mádé, ẹ wo Ẹ wo Lagos State up center of excellence, ó ti á di center of rubbishness.
Yes, sir.
Come on, this nonsense.
Yes. Ha. There was a time Paparano did an analysis. Ó lọ check ní Google. Mo àjọ yẹn àwà lórí life ẹ̀. Ó ṣe analysis yẹn láti ìgbà tí Tinubu ti wọnú gọ́ọ̀mẹ̀ntì láti last year di ọdún yìí, àbí since last year till this year, for the last one year, the rate of youth that have died in Lagos State ó kọjá 2,000. Youth nìkan, ẹ ṣe both adults, youth alone, wọ́n lọ kọjá 2,000. Máa wò pé how many are the youth in Nigeria? How many are we? Tí 2,000 tí ó ti pa ní community kan. Ah, Èkó ó bàjẹ́ tí ó ti bàjẹ́ tán.
Ẹ mọ̀ kan tí mo rí ṣe, ẹ mọ̀ pé of recent ni Egbe ọ̀run whatever tó fi kú, right?
Yeah, last 2 weeks.
Yes. So nítorí pé ikú tìyẹn kú, ààrí traces ẹ̀, that is why táwọn èèyàn fi sọ̀rọ̀ ẹ̀ púpọ̀. But Mohbad, ẹ̀yin náà lẹ sọ pé ìkọ̀kọ̀ ò ṣe Mohbad, ó wà healthy, ó wà active, so kò sí kankan tó ṣe, but ó dẹ̀ kú. Nǹkan tó mọ̀ èèyàn fi sọ pé ah ah, ejò iná wọ́n nù o, kò sí kan míì tó jù yẹn lọ. Orí mi sì kọ́ tèmi rí nìyẹn, because èmi ò sínú ilé yẹn, mo ò dẹ̀ mọ̀ nǹkan tó ṣe. But Wùnmí sọ́nà rẹ̀ pé kò sí kankan tó ṣọkọ òun, kó fẹ́ bá òun sùn gan lọ́jọ́ yẹn. Nǹkan tó sọ ní coroner ìkẹ̀ṣẹ́, understand?
Inquest.
So
Yes.
Ẹ̀hẹ́, so tó bá sọ ọkọ̀ bẹ́ẹ̀ yẹn, ókè, kí ló wá pa èèyàn tó fẹ́ bá ẹ sùn? Ṣé o ní mágùn lára ni tó gorí ẹ tó wá gan mọ́ bẹ́ẹ̀ ni, àbí?
Irọ́ ló ń pa. Olórí burúkú, olórí burúkú, irọ́ ló ń pa. Olórí burúkú.
Ṣé wá nílá ayé ẹ, nílá ayé ẹ, Wùnmí, Nílẹ̀ ayé ẹ̀ tó bá tún láyé ẹ̀ wá tó bá níṣà láti wá mọ bó máa ṣe máa play Nàìjíríà o.
Kò lè tún ayé wá, kò lè tún ayé wá.
Kò lè èmi mọ̀ last chance wa lélẹ́yìí.
Kò lè tún ayé wá.
Ẹni sùúrù.
Wùmí ò lè sáyé wa mọ́ o.
Láíláí.
Ẹni sùúrù náà.
Ọba ọ̀rọ̀ níṣẹ́.
Olóṣì ìwé olóṣó wọ́n tọ́lá bá ẹkùn lẹ́ẹ̀kan gbóyún wọ́n tún ní wọ́n tún parọ́ mọ́kù ọ̀run kó fẹ́ bẹ́ẹ̀ sóò ní ṣòro. Tún parọ́ mọ́ bàbá yẹn.
Ọlọ́run.
Àárín yẹn ló fọ́ ní sí mi ló ní kó fẹ́ bá òun sùn. Mo wá wò pé ah ah, ẹni tó ti ń fẹ́ for the past 10 years, ó wá bẹ́ẹ̀ sùn lẹ́ẹ̀kan. Ṣé ìgbà tó fẹ́ kú yẹn náà ló wá rò pé ikú ẹ̀ kóun tó lọ kóun sáré dá?
Ìmọ̀ta, ìmọ̀ta, ẹni sùúrù. Ẹ yẹ ká bèrè lọ́wọ́
Wùmí máa ṣòfò ní àtàwọn tó support ẹ̀, wọ́n jọ máa ṣòfò papọ̀ ni.
Ẹ máa gbọ́.
Àmín.
Nígbà tó pa tán, mo tún wá mú banana ẹ̀. Ṣé banana ẹ̀ tí wàá lé moment yẹn ni? Ó ní ṣoríire.
Yóò lé ní, yóò lé ní.
Olórí ibú, ó fẹ́ gbé sẹ́nu olórí burúkú tó máa lọ bá Mohbad láìpẹ́ yìí bọ̀ yóò ṣẹ̀sìn.
Àṣẹ wà, àṣẹ wà, àṣẹ wà.
Àṣẹ Ọlọ́run.
Á ṣẹ̀sìn kó tó lọ, á lọ bá Mohbad.
Àṣẹ wà.
Ọmọlọ́mọ òforí lérí sùn, wọ́n pa nípakúpa, á lọ bá Mohbad láìpẹ́ yìí.
Àṣẹ wà.
Àti gbogbo àwọn tó wà ń bẹ̀, àwọn olórí burúkú.
Àṣẹ ti Ah, ah.
Àgbà tí Mohbad ti kú, mi ò ní fọkànbalẹ̀. Mi ò mọ Mohbad bọ̀, mi ò ní fọkànbalẹ̀, mi ò lè jẹun. Mo kàn orin ẹni mò ń gbọ́ látàárọ̀ bí ìgbà àkókò kan jí kọ́kọ́ sọ fún mi pé Mohbad ti jí o.
Everybody, everybody, ọmọ yẹn kó wọnú everybody ní.
Ó máa lọ Wàláì, spirit bàbá yẹn ó máa fìyà jẹ kó tó kú ajé because Wùmí máa kú o.
Kí ló dé?
Mohbad olóṣì Wùmí fìyà
Ikú tí normally bóyá kó ṣe rí since Mohbad ó fẹ́ ó ti ní fame, ìsídà kó jẹ́ pé ìyá ọ bàbá ìkọ́nú ọlọ́yẹ kó kú fún Mohbad. Bó ṣe rí as a normal thing in life.
Mo má jẹ́ ká parọ́.
Ọmọ yẹn bá ti ní ògo bẹ́ẹ̀ yẹn, ẹnìkan gbọ́dọ̀ kú fún ọmọ yẹn, ṣùgbọ́n ìyá Mohbad, ok.
Pé bàbá sà sà Wọ́n máa sọ pé kéèyàn kan kú fún Mohbad nínú ìyá rẹ̀ àti bàbá ẹ̀, bàbá ẹ̀ ṣe tá àti kú fún Mohbad. Let's say reality. Ìyá òfò, ìyá àgbákò, ìyá olórí burúkú alátẹnujẹ tí ò ní jèrè àwọn ọmọ tó kù, kò ní jèrè wọn, kò ní jèrè wọn o, ajé.
Mohbad o ah, nígbàdúrà kí bàbá yẹn kú fún Mohbad, ìyá Mohbad, ẹ̀yin lẹ máa lọ sẹ́.
Náà nà kìí ṣe nǹkan ẹ má sì mí gbọ́.
Wọ́n ló yẹ kó lọ.
Ó sọ nígbà tí Mohbad wà ní ayé tó wà láyé lẹ́yìn sọ.
Ìgbà tó wà láyé Ni lèmi ń sọ pé Kí ẹnìkan kú fún
Ẹ tí understand. Ẹ ìgbà tó wà láyé là ń sọ, kò ń ṣe ń sìn.
Kò ṣe nísìnyí o, pẹ̀lú bí bàbá yẹn ṣe nífẹ̀ẹ́ nígbà yẹn, bàbá yẹn lẹ́yìn kú fún un, wọ́n jẹ́ kẹ́ni lẹ́ni fún ọmọ àgbàlagbà.
Ẹ máa gbọ́. Abidex, mo understand yín. Ẹ jẹ́ ká tún wá wò báyìí pé bàbá yẹn ready láti kú fún Mohbad tí ó bá yẹ pé Mohbad ṣì wà láyé. Ẹ jẹ́ ká tún wá gbé báyìí pé tí bàbá yẹn bá wá kú o, tí ìyá Mohbad wà láyé, bó ṣe máa ṣe é burúkú náà tọ́mọ yẹn ti máa kú wọn lọ́wọ́ ẹ̀.
No, ìyá Mohbad ò lè jèrè rẹ̀, kò lè jèrè rẹ̀, yóò ti ní stroke.
Bẹ́ẹ̀, stroke ẹ̀dẹ̀ ló máa pa ya Mohbad.
Ẹ̀ á ti ní stroke, kò lè jèrè ẹ̀.
Ajé. Ìyá máa pa nítorí pé ó ti gbẹ̀bọ̀ fún Mohbad.
Ẹ má jẹ́ rẹ́rìn rẹ̀ dà. Ọba lọ níṣẹ́.
Stroke yẹn máa pa ya Mohbad.
Ọba rọ.
Tó wà involved.
Ẹ káàárọ̀, ọba rọ.
Báwo ni ọba rọ?
Tọmọtọmọ ni.
Àmín.
Mo wà pátá.
Torí ọ̀rọ̀ Mohbad wọ́n ti sack mi níbi tẹ́ mẹ́ta. Torí ọ̀rọ̀ Mohbad wọ́n ti sack mi pẹ̀lú ẹkún ẹgbẹ́ tí mò ń sun kiri. Wọ́n ti mo rí Mohbad rí, mi ò ná ₦5. Ẹ wá ní kò lè lọ. Wọ́n máa ṣòfò ní tọ́mọ.
Ẹ dẹ̀ believe pé oògùn tí máa ṣiṣẹ́ lára ìyá Mohbad?
Kò ní dùn mí.
Yes, I believe that.
Ẹ oògùn máa ṣiṣẹ́ lára ìyá Mohbad?
Olórí burúkú.
Èmi bí pé oògùn ṣe oògùn lára rẹ̀.
Oògùn Oògùn ló ń ṣiṣẹ́ lára ẹ̀ because abiyamọ kò lè dúró kí kan máa kí kan ṣọmọ ẹ̀.
Ẹ rántí pé
Tó jẹ́ kinní fún ọmọ ẹ̀.
Oògùn kọ́ kò kí sóògùn.
Oògùn ń ṣiṣẹ́ lára woman yẹn ni.
Àtẹnujẹ ló ń pàyà Mohbad.
Òun ló tún fi ra ẹ̀ lẹ̀, òun náà fúnra ẹ̀ tún fi ra ẹ̀ lẹ̀, ó jẹ́ kó oògùn ṣiṣẹ́ lára òun.
Oògùn òṣìṣẹ́ lára ya Mohbad.
Oògùn kọ́, àtẹnujẹ ni, alátẹnujẹ tó bá ti
Ẹ ibi tó ti àtẹnujẹ náà nìkan ṣe wọlé sí lára. Àtẹnujẹ náà ló jẹ́ kí nǹkan wọlé sí lára.
Màámi kò wọlé.
Tó bá ń joṣo lóúnjẹ òṣì, tó ń ṣe lójú kòkòrò, tó ń ṣe ìyá ọkọ bọ́ fi ìyá ìyàwó bọ́ fi tà.
Yínká o, jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín, ẹ má bínú, ẹ jẹ́ n sọ kọ́kọ́ fún yín.
Ok.
Tó bá yẹ kó gùn ló ń ṣiṣẹ́ lára ìyá Mohbad. Àyíkọ́ sọ wípé tí ìyá Mohbad bá fi lè jáde Tó bá sọ̀rọ̀ kan ṣoṣo, ayé òun mi máa bàjẹ́ sóògùn ló ń
Ìrísí náà nìyẹn. Ẹ mọ̀ pé ìyá yẹn náà ò lè jáde, ìyá yẹn náà ò lè jáde kó sọ̀rọ̀ rárá mọ́, because nǹkan tó ń ṣiṣẹ́ lára náà ò lè jẹ́ kó náà kò lè jáde síta láti sọ̀rọ̀, kò lè sọ anything. Tó bá jáde ọmọ gidi tí nǹkan burúkú ò máa ṣiṣẹ́ lára ẹ̀ ló máa jáde síta. Ó pa odidi ọmọ ẹ̀, olú ọmọ ẹ̀ náà pa yẹn náà, tó sì ń jókòó tó ń jẹ òṣì ń bẹ̀.
Àjọkẹ́ babe, Àjọkẹ́ babe, èèyàn kú, ẹni sùúrù, ọmọ èèyàn kú.
Ogún ìdílé wọn náà pa yẹn náà.
Ẹni sùúrù, Àjọkẹ́, ọmọ èèyàn kú, bàbá ní kò ní
Oya, oya, one by one, one by one, one by one.
Ó yá, dúró. Ẹ máa gbọ́ o, ọmọ èèyàn kú, bàbá lọ́bìnrin pé kó lọ kí wọn. Ó ti dé, ó ti bá ìyá Mohbad alátẹnujẹ tó ń jàmọ̀lá àtẹ̀gúnfe. Ẹ̀dẹ̀ sọ pé ó ń sọ̀kan fún lẹ́yìn ìyá Mohbad ò lè da ẹ̀.
Òótọ́ ni, òótọ́ yóò wọn yóò ṣàbíamọ.
Ṣé mo lè sọ̀rọ̀? Ṣé mo lè sọ̀rọ̀? Ẹ dákun.
Pretty.
Ṣé mo lè sọ̀rọ̀?
Okay, mo hold on. Let me say this. Ṣé ìwọ wá ẹgbẹ́ ṣé kí ìyàwó wa lọ para ẹ̀ nìyẹn? Ọmọ ló kú, ìyá ò kú. Ìyá life move on.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Wait, wait.
Ìyá òfò.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ jẹ́ kó sáré dá Yínká lọ, ẹ jẹ́ sáré dá Yínká lọ, ẹ má bínú. Yínká sí.
Please, happiness, one minute.
Okay.
Ẹ máa gbọ́ o, ọmọ yẹn kú. Ó ti mọ̀ pé ọmọ yẹn kú náà, number one, ó pretend fún bàbá yẹn àti gbọ́. Ó ọmọ yẹn wá kú, ó tiẹ̀ sáré wọlé kó pé ẹ́ Wùnmí, kó tiẹ̀ pretend kó ní àwọn mi kí ló ṣe ọmọ mi, kó tiẹ̀ kọ́kọ́ bù so igbá kan kẹsẹ̀ máa lọ ṣe fíìmù yín lẹ́yìn. Ẹ má bínú tẹ́jú, kẹ máa lọ ṣe fíìmù yín lẹ́yìn ilé ta o ò ṣe yẹn. Ókè, ó tún wá débẹ̀, ó wá ń jàmọ̀. Ta ni ò bá wà ní coma kó máa lajú, ṣe ti bá mi rí justice fọmọ mi, ṣe ti bá mi rí justice fọmọ mi, kó máa sùn padà, ó wá ń jàmọ̀ lọ orí burúkú tí ò ní bá wọlé.
Ìyá Bọ́sẹ̀dé.
Olùsí woman yẹn wèrè báàgì.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Ṣàbọ̀ ló.
Mr. Tẹ́jú, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Sẹ́rí ìyá Mohbad tó bá ń gbàdúrà láyé pé kí kọ́ ọmọ kó ní ìyá àlùbáríkà, ìyá Mohbad ṣe àlùbáríkà òbí o.
Bẹ́ẹ̀ ni.
Àgbàdúrà fún ròbí yẹn.
Àkọ́kọ́ ni wípé ìgbà tí Mohbad ti kú yẹn, ó ti pé ó ti kú, ó ti kú, ṣe understand? Ó dẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ yẹn bó ṣe ń lọ, ó máa bọ́ sórí àdúrà, because àdúrà wà ń bẹ̀ nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ní
Ó fẹ́ràn àdúrà ju Mohbad lọ, leave it or love it, because àdúrà ló fi sí ọ̀dọ̀ ìyá Mohbad, Mohbad fi sọ́dọ̀ bàbá ẹ̀. And ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín o. Ẹ́ Mohbad ti sọ àwọn nǹkan kan fún bàbá ẹ̀ tí bàbá yẹn ò tí ready àti sọ o. Ẹ lọ kọ sílẹ̀, àsìkò ọ̀rọ̀ tí tó àgbàlagbà.
I love you. I love you.
Àgbàlagbà tí ó bá ń ronú jinlẹ̀ pé yára sọ̀rọ̀, wọ́n fẹ́ mọ ibi tí wọ́n weak sí. Ọwọ́ ara Wùmí ní ọ́fíìsì rẹ̀ lọ kọ date òní sílẹ̀. Wùmí ti ṣẹ̀sín already.
Ẹ̀sìn àwọ̀rò.
Wùmí lò 10 years nílé ayé, yóò kọ́kọ́ ṣẹ̀sín kó tó lọ, because kò jẹ́ kọ́mọ yẹn gbójọrọ̀ ẹ̀. Mohbad jìyà gan, ó jìyà gan, ó jẹ ìyà gan. Èyàn ó ti fi kọrin náà, àwa la lísì sígbà tó ń kọrin gbà yẹn. Ó ní, "Daddy gather money make I go poly. I go poly but I no go class. Daddy, I am sorry. I don dey do yahoo." Ó ní, "10 years I no see mommy." Kì í ṣe money ló sọ, mommy.
Bẹ́ẹ̀ ni.
Ó tún lọ sọ pé
Mọ́mí ìyá ni. Bẹ́ẹ̀ ni, that's right.
Kò sọ pé money o. Ìgbà tí olórí burúkú àwọn fans Wùmí tó máa sọ, wọ́n sọ pé ó ní 10 years I no see money ni, pé money ló sọ. It's not money, it's mommy. So 10 years I no see mommy, bó ni ìyá Mohbad wà ń gbà yẹn? Ọmọ wa kú, ẹ wá fẹ́ gbógun ilé ní òwò pa wọn, gbogbo àwọn tó bá wà ní.
Àmì àmì ọ no, ẹdùnà ẹdùnà abides, má yẹ kí ilé yẹn wó torí ilé family house wa ni ilé yẹn, family house àwa family kì Mohbad, má jẹ́ kówó jọ.
Wùmí ò lè gbélé yẹn o, kò possible.
Ní agbára lọ, ẹ máa ní kí àjà ilé yẹn kó ṣubú wò dànù, kó ṣubú lórí Wùmí, má lọ tún ṣe, àmọ́ family house wa nílé yẹn.
Àṣẹ ti Àgbàlá yìí lọ́nà ọmọ tuntun tó bí jáde lọ́sàn-án yìí.
Ẹ mọ̀ kan
Ọ̀sẹ̀ ló wà tí mo wà yìí lọ́lọ́ ọmọ tuntun tó bí jáde lọ́sàn-án yìí, Wùmí máa ṣẹ̀sìn awọ́rò.
Àṣẹ wà.
Ẹ̀sìn awọ́rò, ẹ mọ̀ kí tó pèlè ẹ̀sìn awọ́rò, ẹ̀sìn tó yẹ pé àwọn abiyamọ ti kọ̀yìn sí, wọ́n ti jù ọjà ẹ̀ sílẹ̀, wọ́n ti dà á sómi, ó ti lọ.
Bẹ́ẹ̀ ni mà.
Wùmí ò tún ṣe eré mọ́ lórí ìpẹ̀lẹ̀ yìí.
Àṣẹ wà.
Àmì o.
Ló máa bá Wùmí kiri bó ṣe pa ọmọ yẹn ní kọ̀ọ̀kan balẹ̀.
Amen.
Mi ò rí Mohbad, mo sì lálàá rí Mohbad pé mò ń rí lẹ́gbẹ̀ẹ́ mi.
Àṣẹ wà.
Mi ò jẹ́ kó mọ́ lọ sùn.
Àmọ́ rí.
Ó wá sọ pé òun ṣe Indomie nígbà tọ́rọ̀ yẹn. Indomie ló máa pa Wùmí o.
Àṣẹ wà.
Àmì o.
Wọ́n fi poison rẹ̀.
Indomie oníbìrìbìrì.
Olórí burúkú. Ìjọ ìṣẹ̀lẹ̀ tà ìṣẹ̀lẹ̀ yóò mọ̀ gbòtẹ́ lọ. Ta ló lọ ń dé olóòtẹ́ ẹ̀? Olóbòyèrè pé olóbùkú. Ọmọ 20 kí ló
Àníyàn tó lọ́mọ yẹn pọ̀.
Ọmọ 24 years àbí ẹ wo bó ṣe dàbí ọmọ 34 olóbùkú. Wọ́n ti dó
Tó lọ́mọ yẹn pọ̀.
Kò mẹ́ni tó lọ mọ́. Wọ́n kàn pọ̀ mọ́ ọbẹ̀ lẹ́gùsì.
Ẹ kó lọ ṣe DNA test. DNA test máa sọ ẹni tó na ọmọ fún wa náà. Kó yé máa gbọ́ ọmọ àlè kákàkiri. Gbogbo ọmọ àlè tó wà Nàìjíríà yìí, gbogbo ọmọ àlè tó wà Nàìjíríà yìí, ẹ máa kú kò jìjì ni.
Àmì.
Gbogbo ọmọ àlè tó bá wà Nàìjíríà, ó tẹ̀ ti dójú ẹ̀. Ikú òjijì lẹ máa kú. Ikú ayé lẹ́yìn dá Nàìjíríà rú.
Olórí burúkú. Ọmọ adó sára wọ̀ báyìí. Ọmọ ṣe tààtì tààtì.
Very ẹ ṣe Abídé ò ṣe.
Yẹn ó ti lọ bá wù ó ti fi ń bá a sùn kò ní yẹ. Ó máa sùn ní.
Ọmọ yẹn ti rí bàbá ẹ̀, bàbá ẹ̀ wà lé yẹn. Tó ọmọ yẹn láti dàgbà kó la òkó ní bàbá, daddy, daddy, daddy ẹ̀ máa wá sí yẹn.
Ooo, ẹ jẹ́ n play video kan fún yín kẹ́ rẹ́rìn. Ẹ ní sùúrù.
Okay. iOS, how you doing, ma? I love your new DP.
I'm very fine, thank you. Good day, everybody.
Good morning, ma.
Perry, Can I continue or ṣé kí Perry play nǹkan tó fẹ́ play ni?
Yeah, good morning.
No, ní a continue tó bá ti
Ó fẹ́ play nǹkan ni ma.
Okay.
Wálé.
Okay.
Wálé, hold on, hold on, hold on. Ẹ ó ẹ má bínú. Wálé, listen to me and listen good. Ikú tó pa Mohbad, ó máa pa ẹ́. Ikú tó pa Mohbad, ó máa pa ọmọ ẹ tó bá ti bímọ. Ikú tó pa Mohbad á pa ìyàwó ẹ. Ikú tó pa Mohbad á pa gbogbo àwọn tó súnmọ́ ẹ.
Please block that guy for me. Please block Wale for me.
Jèrè. Ta ló ń bully ẹ̀? Ta ló ń bully?
Moderators, Jumai, please block that guy for me.
Ṣé èmi ni mo sọ̀rọ̀ sí Wùmí lẹ́nu?
Let me block that idiot.
Ṣé èmi ni mo
Kò ní dáa fún Wálé.
Help me block Wale abeg.
sọ̀rọ̀ sí Wùmí lẹ́nu pé nígbà tí Wùmí fi wá síta tó wá pé nítorí Mohbad, nítorí Liam náà torí ẹ̀ pa Mohbad, ogun ló máa pa ẹ́.
DSL, please block that Wale of a guy. Block him.
Àwọn olórí ibú. Àwọn alátẹnujẹ.
Ẹ́, ogun ló máa pa ẹ́. Ṣé mo mọ Wùnmí rí ni àbí mo mọ Mohbad rí ni? Ṣèbí Wùnmí ló wá síta tó sọ pé nítorí Liam náà torí ẹ̀ pa Mohbad. Ṣé lórí búkú ni ẹni? Ṣé wò ó gbọ́kọ̀ tó ń sọ ni?
Ó gbàgbé
Ṣé mi wọnú ẹ̀ ni tó fi á sọ ni? Àníṣe ò ní jèrè bó ṣe wà yẹn lónìí gan, ó máa sun ikú òjijì ló máa pa ẹ́. Olórí búkú ni.
Náà kò ní kúkú òjijì, ó náà fojú sunkún ọmọ ní àmọ́ àwọ̀ bó ṣe rí kò ní dáa fún wọn.
Ó ní pé ta ló ń bully ẹ̀? Ẹ mọ̀ túmọ̀ English bully ni. You can only bully the person that you know. Ṣọ́dẹ̀ ni ẹni. Do I know Wunmi? Do I know Mohbad? So ìwọ náà ó yá kú, ó yá kú, ìwọ fara ẹ wálé yìí, wálé 30 30 yìí. Ṣó lè kú fún mi? Ṣó lè kú fún mi? So báyìí lẹnìkan máa ṣe kú fún ẹnìkan. Ṣọ́dẹ̀ ìbúkú ni ẹni. Ó pẹ̀lú àwọn ọmọ àlè.
Wọ́n ní kọ́mọ kú kékeré ó sàn
Ó pẹ̀lú àwọn ọmọ àlè. Ó ò ní jèrè, ọkọ̀ ò ní balẹ̀. Ọkọ̀ ò ní balẹ̀, ó máa ṣánkú ni.
Gbogbo ẹni tó bá ń ṣọ̀bọ̀ ti wù mí, wọ́n ò sàn kú dànù ni.
Àṣẹ wà.
Orí omi rẹ̀ nísinmi, wọn ò ní nísinmi. Ajé.
Mama iOS, go ahead, ma.
Okay, thank you so much.
Mama iOS, let's hear you. Welcome, ma.
Can you hear me now? Can you hear me now? Thank you.
Yes, ma.
Thank you, everybody on the panelists and the comment section. Yeah. The drama is getting more interesting. And as it's getting more interesting, it's getting more glaring. And we can now separate the wheat from the chaff. We know it's making it clear to us that a whole lot of things happened and there's a whole lot of conspiracy when it comes to this case. But unfortunately, as it is, the only target is Baba. And if we actually want this justice, we just need to support Baba emotionally, financially, in whatever capacity that we can support that man. We will all see that all the arrows, all the bullets is targeted in bringing down that man. Débi tó jẹ́ pé wọ́n tún fẹ́ lu ọmọ ẹ̀ pé kán bá try method yìí, ó máa weaken Baba. He is a human being. We should all know that. He's a human being. He has blood running in his veins.
That's true.
And this is a man tó jẹ́ pé he is a cool, gentle person.
Gbogbo problem yìí ó ti ń gara, but we just need to support him. Let us try to encourage him anytime we have the opportunity or in whatever ways to fight for this justice. He's a human being. Now, looking at what the press release of CY blaming Baba concerning the inconclusive result of the autopsy. My question is, is she not aware that if autopsy is properly done, irrespective of the number of years, they can still detect what pie the person? Why is she, I think on one hand, she's so happy that nothing was seen and she's still trying to castigate Baba so that all attention will be on Baba, to say bad things about him, to make people see him as a bad father. Why was it that it was on that same day when the autopsy result was read that Karimo also came out and tried to apologize and say condolence to the family and pleading that they should go and bury Mohbad? So all these 8 months, please, can you mute, please? I think I can get some noise. Apidex and Teju, kindly please mute. Sorry, kindly please mute from your end. Yeah. So all these 8 months, they have not seen any reason. Kindly mute, please. Abidek and Teju, please mute. So all these 8 months, it never made sense to them as a family to commiserate with the Aloba family. The Aloba family. So they never saw any reason to do that. But why was it that it was when the autopsy result was read and knowing fully well that they had already planned what the result would bring out so that they can be covered? Now, concerning Iya Mohbad, according to the story, she was not available during the time of the struggle of this guy. She was not there to struggle at all. She's just there to, she's always at the point of enjoyment. She never saw the struggle that her son went through. And that was the critical point in the life of a child when the importance of the mother is very, very needed. But she was not there. Had it been that she had seen Mohbad hawking kolo and stool on the street, maybe it would have made sense to her. But she never saw all this suffering. She never saw the days when the children would go hungry. She never saw anything or the stress the father even went to the extent that he had to deny himself of a woman because he wanted to care for his children. And this man stood his ground that he would rather pick his son than to pick a woman. How many men can do that at an age when you need at least a woman to stay with you? He sacrificed also at that point. Now, Mama Mohbad not only was not present in the life of her son when he was growing up, she now came when things were okay. God knows the intention she came with. It's only God that knows it. But it is evident in her reaction the type of intention she brought along when she came back to the life of this guy. Èèyàn máa ń ṣe mistake. Nǹkan mi máa ń ṣẹlẹ̀ téèyàn máa fi kúrò tí separation máa wà. But at least if God has given you the second chance to come into the life of that child, ó yẹ kó fi gbogbo ìfẹ́ tó ti miss yẹn, gbogbo ọ̀já kó fi gbé ọmọ yẹn pọ̀n, especially ọmọ ológo tó ti ń hit ẹ̀. Ìwọ ló yẹ kó, òun ló yẹ kó máa sáré kiri pé ẹ́ Àṣé nǹkan tó tó yìí ni Ọlọ́run fi bùkún ayé òun, kó ragàbó bí adìyẹ tó ṣẹ̀ pa ọmọ, ṣùgbọ́n kò make sense sí ẹ náà. Now she did not only wọ́n ní kò jẹ ojú ẹ̀ mọ́lẹ̀ according to the song of Baba lójú ayé, ó tún jẹ ojú ọmọ yẹn mọ́lẹ̀ nígbà tí ọmọ yẹn tún kú. Now, and what is she trying to say? She's now also telling us that Mohbad is a liar. Ìyẹn gangan gangan on its own, ó dùn mí wọnú egungun. Why will you go and spoil the legacy of your boy again? Ó ti kú now and you still ó tún fẹ́ parun tí ó tún fẹ́ spoil legacy tí ọmọ yẹn ti fi sílẹ̀, and his legacy is his music. Àgbà ẹ ti kówó, ẹ ti kó everything, you are ready to pack the money with whoever is in charge, but you still want to spoil the legacy of that boy. How wicked can a human being be? And this is a mother that you, ìwọ fúnra ẹ ló gbé oyún yìí tó ìwọ ló mọ bó ṣe gbìn tó fi even tọ́lọ́run bá tiẹ̀ ṣe nírọ̀rùn fún ẹ. I know kò lè rọrùn títí títí débi tó jẹ́ pé o tiẹ̀ ní ní pain. Let's even assume pé ìrọ̀rùn ló bá dé, pé kóró kóró ló jábọ́ nídìí ẹ̀, it's not that you will still not feel any pain. Ìyẹn tún dúró bẹ́ẹ̀ yẹn. Ó tún wá jẹ́ pé you were there to see the blood of your child. You saw it according to your sister. Your sister said, "Aunty mi, ẹ̀jẹ̀ ló pọ̀ tó tó yìí." That means you saw your son's blood. And as a mother, what else could have provoked you if not seeing the blood of a child that you carried in your womb, and that blood is being spilled on the floor? Kò sí abiyamọ ẹni tó ní ẹ̀jẹ̀ abiyamọ lára. No matter how quiet, no matter how dumb you are, that you will see the blood of your own child spilled and you will still remain the same. You can never remain the same. So you took it for as nothing. Eh, ó ti kú, ó ti kú gbé náà ni. Or I can't even imagine how you would have analyzed it and seen that, okay, it doesn't mean anything for you to be acting this way. It would have been better for you not to have even come out at all. Ká tiẹ̀ gbà pé kékéyàn tiẹ̀ máa mọ̀ pé ó níyà, ó sì better. And you have come to do more damage than good.
Than good.
Ẹ tún tú gbogbo àṣírí bàbá yẹn síta, because this is a father that has protected his family, and it is the same thing Mohbad did with his family. He protected, he didn't want any of his anything that has to his family to come out to the social media. He kept everything, and that was the same thing the father did. Even when the father was questioned pé, "What happened to your marriage?" He said, "This is my personal issue. I don't want to talk about it." Ibi tẹ́ ti máa mọ̀ pé bàbá alálùbáríkà ni. Tó bá jẹ́ pé ọkùnrin míì ni ìyàwó ẹ̀ ṣe rádaràda tó ti torí rádaràda yẹn kúrò nílé, that is an opportunity for the man to expose her completely. But this man still covered you. What else do you want? What else does she want? And you believe that you're coming back. You can't. So to me, in all her interviews, I've not even seen a place where she would say, "Ah, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá yìí tó tiẹ̀ tọ́jú àwọn ọmọ yìí." I have not come across it. Nobody is perfect. We are all human beings. À ń ṣẹra wa gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó. But for the mere fact pé bàbá yẹn sì dúró títọ́, kò tú ẹ láṣìírí síta when he had the opportunity to tell the world about the atrocities that went on, he didn't say it still. Irú obìnrin wo ṣé kìí ṣe pé ó yẹ kó lọ kúnlẹ̀ kó máa bọ́ bí òòṣà pé, "Ah, tó bò mí láṣìírí ní gbangba, ó ṣé ọkọ mi"? Ìwọ fúnra ẹ ló wá fẹ̀dí ara ẹ síta tó wá ń ṣẹlẹ́yà káàkiri. And you know the family name that has been protected all this while, you just rub it in the mud. You just rub it in the mud because of what you want to gain. Is it because they promised you about Mohbad's wealth? Is that why you are doing all this drama? Because you said, she said, and I will quote her in her interview, she said She knows that she stands to benefit the most from her son's wealth. Who told her she stands to benefit the most? If not that there was a deal somewhere. How did she know? How many years ló ti dé, ló ṣe padà dé tó fi máa mọ̀ pé she stand to benefit the most? Ṣé bàbá tó ti wá, tó ti ń ru plywood, tó ti ń run pákó, tó ń lọ gbowó lápò ni ò deserve to benefit the most? Can you imagine such a selfish woman?
Very selfish.
Very selfish.
Very selfish. If you have another name to call that selfish again, it's her.
Very selfish. Very selfish. Ọmọ mi ti ní mo ti ń pariwo because ó ti ń wọ̀ mí ní spirit lọ nìyẹn.
Oh.
So selfish. If you look at her statement, she will still come out and say, "Èmi ni mo fẹ́ ìyàwó fún ọmọ mi, èmi ni mo ṣe léyìí, èmi ni mo ṣe tọ̀hún." Where were you? How did so bàbá yẹn sì kò mọ̀ ṣe mọ́? You are the one that did it. Imagine, èmi ni mo ṣe gbá, èmi ni mo ṣe eléyìí, I am the one that did this, I am the one that did this. Ah, ha, ha. Mama, ẹ lọ ṣí account kẹ́ jẹ́ ká mọ̀ tẹ́ ti yọ owó tẹ́ fi ṣe ìyàwó fọ́mọ yín. Tí n bá ṣe pọ́mọ ló kówó sí yín lápò kékẹ́ ṣe. If you can show me the evidence that you worked for that money and you, èèyàn máa gẹ́gẹ́ bí ìyá, èèyàn máa ń náwó lórí ọmọ tó bá tiẹ̀ fẹ́ ṣe nǹkan dáadáa. Ìwà tiẹ̀ fúnra iye owó lápò ara ẹ pé yes, ọmọ mi ń ṣe nǹkan gidi, jẹ́ kí n spray ọmọ mi. Màmá, ẹ gbá account jáde ká o. Ṣebí kò tí ì pé 6 months tọmọ yín kún sílẹ̀ lọ́ ti ń gbé yín sáyé, tó ti ń tọrọ owó. Ah, mama want to rent house, mama want to ṣe buy kini into shop. Ṣẹ́yìn náà lè ṣe ìyàwó fọ́mọ. And now, as if that is not enough, ẹ tún jáde, ẹ tún wá sọ wípé, ah, orin tí Mohbad yẹn kọ, irọ́ ló pa níbẹ̀. That means you are trying to let the world
Oh, you heard that interview? Did you hear her interview?
Ẹ ṣáà farabalẹ̀ kí n máa bá a lọ. You say it is a lie.
Ah.
And ṣẹ́rí spirit tó ń bá Mohbad ṣiṣẹ́, ẹ̀mí Ọlọ́run gidigidi gidigidi ló ń gbénu ọmọ yẹn sọ̀rọ̀ tó ń gbénu. And as you will have it in that song, ṣe rí i pé line yẹn nìkan ló repeat nínú orin yẹn? Ayam Adéyínká ó kọrin yẹn, ó ní ẹ I no see ẹ ní 10 years I no see mommy. That is line one. Ó tún emphasize yẹ, ó ní I no see mama for 10 years o. Ẹ̀ẹ̀mejì ló kọ́, màmá, ẹ̀ẹ̀mejì ló kọ́, as if he knew that it will come up today, that this woman will come and deny that fact. Ẹ jọ̀ọ́, ẹ bá wa mute Aisha fact. As if he knew that his mother will come and talk about this song. Ẹ̀ẹ̀mejì ló repeat kínní yẹn, 10 years I no see mommy. Tó bá jẹ́ pé ẹ̀gbọ́n mommy lálákọ̀ọ́kọ́ tẹ́ ń sọ pé money ó dá, ẹlẹ́ẹ̀kejì tó Ó wá sọ pé I no see mama.
Wàá gbọ́ tí ìsàlẹ̀.
Ṣé màmá náà money náà tún ń pe màmá ni? Ẹ jọ̀ọ́, as if he knew pé ọ̀rọ̀ máa ti bẹ̀ jáde and
Ó sọ náà, ó ní I'm not a prophet, but I can see the future. Ó sọ náà.
Yes, ó ní I no see mama.
Áńgẹ́lì lọmọ yẹn, ọmọ yẹn na angel now. Na ẹ̀mí lọmọ yẹn.
Ó ní I no see mama for 10 years.
Agbára.
So ẹ jọ̀ọ́, ẹ má tí dìde, ẹ má bínú, ẹ má tí dìde as a Ẹ má tí dìde, sorry, please, I want you to just kẹ́ máa bá mi fi ẹ̀mí tọ́ tọ́kédé yẹn lọ.
Okay, sorry. I have a speaker here, so I can hear you from the kitchen.
Okay.
I have a speaker. I'm hearing you.
So, what I'm trying to say is that this man, bàbá yìí ló mentor Mohbad, ló sọ irú orin tọmọ yẹn máa kọ tó máa wà unique. This is the man that told Mohbad that pé nǹkan tó bá ń ṣe ní ayé, whatever is passing through, òun ni kó máa fi kọ orin. Ọmọ wa ṣe bẹ́ẹ̀ tán.
God bless you, ma. That is my point. Ṣé understand? Gbogbo nǹkan tí bàbá yẹn sọ fún un ní ọmọ yẹn ń ṣe. Ẹ rí i pé gbogbo orin tó ń kọ, ṣé understand? Nǹkan tó ń ṣẹlẹ̀
Ẹ jọ̀ọ́, ẹ má cut mi. Mi ní lè ronú dáadáa, ó máa distort. Sorry for that, ó máa distort brain mi. Sorry.
Sorry, Happiness, please hold on for her, please.
Please, please, ẹ má bínú.
Sorry, ma. Sorry, ma. You can go ahead.
Ibi tẹ́tí máa mọ̀ yìí pé bàbá yìí, ó ti wo future, ó ti sọ pé tọmọ ìbá fẹ́ make it in life, Orin ẹ̀ gbọ́dọ̀ wà unique, kò gbọ́dọ̀ jẹ́ common song tí anybody kàn lè dìde kó máa kọ. Ó he laid the foundation pé n tó bá ń ṣe é, òun ni kó máa fi kọrin. Ọmọ yìí tó tún wá jẹ́ ọmọ alálùbáríkà, ó gbọ́ràn sí bàbá ẹ̀ lẹ́nu. And you will see that to a whole lot of extent, báwo ni, to a whole lot of extent, most of his songs, òun náà là ń kọ́ lénìí and we can see all that he went through. Ó dáa, ṣé wọ́n tún fẹ́ parọ́ nísìn pé stepmother no kí ẹni? Màmá ò ṣe jáde kó wá debunk line yẹn pé stepmother no kí ẹ? Ó ṣe jẹ́ line tó attach mọ́tò gangan gangan yẹn nìkan ló ready àti sọ? Kò ṣe wá jáde kó wá debunk ẹ̀ pé my mother, my daddy gather money? Kò ṣe wá jáde kó wá debunk line yẹn pé daddy no gather money, pé òun lòun gather money? Because we need to be factual at this point. Ṣẹ̀rí, tọkùnrin bá ṣe dáadáa, ẹ jẹ́ ká gbóríyìn fún. They are rare fathers. These are rare fathers. These are rare husbands. It's not everything that should be for a woman. Obìnrin ni mí, but tọkùnrin bá ṣe dáadáa, ẹ jẹ́ ká gbé fún kó ṣe dáadáa. Ọkùnrin tó bá ṣe dáadáa, bàbá tó bá ṣe dáadáa, ẹ jẹ́ ká gbé fún wọn. It is not easy. So why can't she come out and debunk the fact pé daddy gather money? Ó ṣe jẹ́ pé tòun yẹn nìkan ló fẹ́ mú já? And let me now tell you, we are all human beings. Kí ọmọ yẹn tó lè kọ orin yẹn, kó fi ti line màmá ẹ̀, ọ̀rọ̀ yẹn dùn ni because ó miss ìyá ẹ̀. Ṣe rí orin, ṣe mọ̀ pé téèyàn bá kọrin, èèyàn lè sọ̀rọ̀. Ọ̀rọ̀ téèyàn bá sọ lénìí, you can deny it tomorrow. You understand what I'm saying? But once tó bá ti fi sínú orin and you are saying you are talking about your life story, you cannot come back and deny it. Orin tó máa lọ fà, tó máa lọ káàkiri gbogbo àgbáyé. Remember, music does not die. Forever náà máa máa gbọ́ orin yẹn. So tí ọ̀rọ̀ yẹn ò bá dùn to that extent, he will not go to the extent of putting that lyrics concerning the mother in that song, knowing fully well that that song will live forever after him. So mama, any point, any point. And now, ha, in fact, I don't really understand for you to now want to let people or his fans now say pé, oh, àṣé Mohbad kọ́ tiẹ̀ máa ń kọ̀kọ́ kúkọ́ kọ́ máa ń compose ni, bóyá ńgbà tó mú nǹkan ló kọ̀ fi kinní kan síbẹ̀. You just want to spoil his legacy. Ọlọ́run ò dẹ̀ lè fún yín ṣe. Ọlọ́run ò lè fún yín ṣe, màmá. Like Baba said, ọ ní wọ́n fowó àbò, wọ́n fi ń ṣàbò lálejò. Nǹkan tó tọ́ sí yín tí wọ́n wá bẹ̀rẹ̀ sí yín àgbàdo lé yín lọ́wọ́, tó yẹ kó jẹ́ pé odidi kúkú àgbàdo with a whole lot of seed ló yẹ ló tọ́ sí yín, ẹnìkan wá ń yín, ó wá ń yín seed ẹyọ kankan lé yín lọ́wọ́ lọ́sẹ̀ẹ̀sẹ̀, inú yín wá ń dùn. Wọ́n fòwò ààbò, wọ́n fi ń ṣàbò lálejò. You can't even fight for anything. You actually told us in your interview, she told us in her interview pé ah, gbogbo àwọn èèyàn tó ń jà fún justice, irọ́ ni wọ́n ń pa. Gbogbo àwọn bàbá Josie, actually she even said it in that interview, she said, Josie is my problem, and that is why everybody is targeting Josie to bring him down. Ọlọ́run ò dẹ̀ ní gbé wálẹ̀, kò ní yọjò, according to Ìmọ́lẹ̀ song. Josie ò ní wálẹ̀, kò ní yọjò. She said Josie is my problem because Josie kò fún láyè, kò fún wọn láyè. If Baba should have compromised nígbà tí wọ́n wá sọ̀rọ̀ sí bàbá, gbogbo ariwo tá à ń pa kò ní sí mọ́. Bàbá ni problem wọn bí wọ́n ṣe wà yẹn, and because of that, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká gba misunderstanding láyè, especially when it comes to, because that man also will be, àwa tí wọ́n rí lẹ́yìn àwọn ló tún, that is what is really keeping him, except God. Ọlọ́run dúró ti bàbá.
That is what is really.
Àbọ̀sẹ̀dé, Ọlọ́run wà lẹ́yìn bàbá, number one. But ṣe mọ̀, tí bàbá bá tún bójú wẹ̀yìn, tó bá tún rí àwa náà pé à ń support ẹ̀, ṣe mọ̀, inú ẹ̀ á tún dùn, á tún gbé kinní yẹn kúrò lára. So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká gba àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé tí bàbá yẹn bá tiẹ̀ tún gbọ́, you know it ṣẹ́rí it ṣẹ́rí emotionally, téèyàn bá ti down emotionally, wọ́n ti mú o, wọ́n ti mú ẹni yẹn balẹ̀.
So ẹ jọ̀ọ́, whatever it takes, we kò sẹ́ni tó perfect. The little tá a rí lọ́dọ̀ bàbá yẹn, ẹ jẹ́ ká gbà mú, ká dúró tì í. Ọlọ́run àwa tá a dẹ̀ dúró tì í lọ́nà òtítọ́ àti òdodo, ìbànújẹ́ òdẹ̀ ní kò ní kángun sí àwa náà lórúkọ Jésù. Wọn ò ní fi irú ẹ̀ san fún wa, please. Ṣe rí bó ṣe wà yín sí any platform tí n bá wọ̀, tí n bá rí pọ́n tí ẹ̀ bẹ̀rẹ̀ sí ń jà báyìí, mo máa kúrò ń bẹ̀ ni, because at this point ìjà kọ́ ló lọ̀rọ̀ wa kàn. We of course we disagree to agree, but let us be quick about it.
That's true.
We have different opinion, let us be quick about it. Ẹ sáré yànnà náà ẹ pápápá kẹ kúrò lórí ẹ, kẹ jẹ́ ká move on. It's not that we will not start dwelling on the problem, dwelling, no, focus. As it is now, bàbá ni strength wa. There is a passage in the Bible tó sọ pé nígbà tí ó rẹ Mósè, nígbà tó rẹ Mósè, I think they were fighting a battle. Ṣé Áárónì ni? I can't remember now. Aaron, mi ìrántí ẹni yẹn. Òun ló mú lọ́wọ́ dúró because tí ọwọ́ Moses bá wá sílẹ̀, his people will fail in that battle. Ó dẹ̀ ti rẹ Moses nìyẹn, ọwọ́ Moses kò dẹ̀ gbọ́dọ̀ wá sílẹ̀. So Aaron had to hold Moses' hand so that that battle they could win till the end. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká di ọwọ́ bàbá mú, ẹ jẹ́ ká di bàbá mú, please. This is a father o téèyàn fi ń yangàn, bàbá téèyàn fi ń yangàn lélẹ́yìí. Everything is not money, but for you to have a father that can fight for you, for you to have a father that can stand and fight for you, ah, it's a precious jewel. It's a precious father.
Ó rare. It's rare, yeah.
Ó rí ẹ o, ó rí ẹ. Àwa rí i pé bàbá yẹn àbíyamọ gidi ni, abiyamọ ni bàbá yìí náà ló náà máa pè tí Síwà àti Mohbad bá ń jà. Ẹjọ bàbá ọkọ mélòó ló ráyè gbogbo ràkàtíà yẹn? Ọmọ ẹ̀ ń jà, ó wá jẹ́wọ́ ló máa lọ máa parí ìjà. But because this man ó ti believe pé ayé òun, ayé ẹ̀ ni Mohbad bí ó ṣe wà yẹn. That is his engine, engine tí bàbá fi ń mí ni Mohbad, because ó ti gba ọmọ yẹn gẹ́gẹ́ bí ìkejì ẹ̀. Nítorí ẹ̀ ló ṣe pé ní Ọládìméjì. Bàbá never had a brother when he was the only son in his family. He never had a brother. And he saw Mohbad as his brother. He didn't see him as a son. Àbúrò ló love, àbúrò pé, ah, mo rẹ́nikẹ́ni, mo réyàn kan ṣe ìkejì mi. Òun ló close that door for me, please now. Sorry. Pé mo rí ẹnìkejì, mo rẹ́nìkejì mi, òun ni Mohbad. Bàbá ní mo rẹ́nìkejì, òun ni Mohbad, òun ni bàbá pè ní Ọládìméjì. And what he did was he poured all his love on Mohbad. Òun lè dẹ̀ máa rí i pé spiritually bàbá di ọmọ yẹn mú. He poured all his energy on that guy. Ṣe rí yàtọ̀ sórin, ẹ tún rí i pé bàbá fi sí ọ̀nà iṣẹ́ carpentry. You will know that this is a man that has been thinking about the future of Mohbad. So tí Mohbad ò bá kọrin láyé, at least ó sì máa ní iṣẹ́ ọwọ́ tọmọ yẹn ń ṣe, which is carpentry. And with the way Mohbad is, according to you will see that he is a brilliant guy. He's a guy that tó bá jẹ́ pé gbogbo ohun tó bá dáwọ́lé, ó máa ń yọrí sí rere ni. Baba, according to the interview of Baba, wọ́n béèrè lọ́wọ́ Baba pé, "Baba, at what time lẹ notice pé Mohbad lè kọrin?" Baba said he has noticed it right from when Mohbad was 1 year old. One, ọmọ ọdún kan. Kí bàbá ti kó ti fix ojú ẹ̀ sórí ọmọ láti ọmọ ọdún kan, tó ti notice pé, ah, ọmọ yìí sharp, nǹkan tí bàbá bá sọ, ó máa repeat ẹ̀. Ó ti identify potential yẹn nínú Mohbad right from when Mohbad was 1 years old. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí màmá wa jáde. I want to know what she knows about this guy.
Story ìṣe ìyá nìyẹn ni.
Irọ́ ni ìyá ò ní kankan kan kankan.
Tí bàbá ti mọ̀ pé, ah, ọmọ yìí láti 1 years old, ọmọ yìí ọpọlọ ẹ̀ sharp, nǹkan báyìí báyìí ló ń ṣe, kí bàbá yẹn kó wá máa bomi rín, kó máa bomi rín, ẹ jọ̀ọ́, kó máa bomi rín pé, ah, ìjọ kan igi yìí náà, èso yìí, Èso yìí ó máa di igi àràbà, igi àràbà ni Mohbad.
Abiyagba, bẹ́ẹ̀ ni.
Do you know the number of people under him, feeding from him, benefiting from him? Not even only those living in the house. Àìmọye àwọn èèyàn tó wà ní gbòòrò tó jẹ́ pé láti ara ẹ̀ ló ti ń ṣoore fún wọn tí a lè mọ̀ dé ní. At least we have people that have come out to talk about him when he was in school.
Yes.
That what is it called? The
AY.
Baba Adini, The Baba Adini of the mosque in Ikorodu.
AY.
He was his former proprietor.
Not Ikorodu, Okeletu, Okeletu.
Okay, ẹ ṣé.
Okeletu.
That man, he came out and said nígbà tí Mohbad, he was quite so intelligent to the extent pé wọ́n tún fi Mohbad jẹ prefect. Àtúnṣe gbọ́ náà a few weeks after he died that I think they posted his WAEC or NECO results on Facebook, which he cleared at one sitting. Ẹnìkan wá dé, wá ń sọ pé mental problem. From where? Láti bo síbo? Ọmọ tó wá struggle, tó struggle from nothing, from the slum, bàbá tó wá tọ́ ọmọ láti pé kò sí nǹkan kan, tó wá tọ́ global star, ẹ wá ń yẹ̀yẹ́ bàbá yẹn. Àìmọye àìmọye bàbá olówó tí ò rí kankan ṣe sáyé ọmọ ẹ̀ tó jẹ́ bàbá olówó. Àìmọye bàbá tó ní owó gan tí ò ready àti sanwó school ọmọ ẹ̀. Àìmọye bàbá olówó tó jẹ́ pé tó bá ti ń di pé responsibility, wọ́n máa da gbogbo ẹ̀ sí rough ni.
Immediately.
Wọ́n máa dà sí rough ni because they are not ready to do anything. Lọ bá ìyá ẹ̀ náà máa sọ fún ẹ. Ẹ wá dẹ̀ believe pé ẹ kàn máa gba ọmọ ẹ. Bàbá ṣẹ́rí, bàbá tó wá gba kámú fọlọ́run, ó lọ àbí ó lọ sìnkú ọmọ ẹ̀, ó ní ẹ lọ sin fún mi. At least òun mọ̀ pé òun ti try láyé. Tó bá dẹ̀ jẹ́ pé bóyá bọ́lọ́run ṣe kọ́ nìyẹn, all well and good. Ẹ tún wá lọ bí Ọlọ́run tún ṣe máa yí gbogbo ẹ̀ sí, ṣe mọ̀ bí Ọlọ́run tún ṣe máa yí gbogbo ẹ̀, Ọlọ́run tún gbé àwọn èèyàn dìde láti tún pariwo síta. And of course the state government got the consent of this man before they exhumed the body. How dare you get the consent of a man pé we want to do this thing, we want to do this thing? Ẹ mọ̀ pé tún ti ṣí ègbò bàbá yẹn síta ni, because by now, tí n bá ṣe pé wọ́n exhume body yẹn, bàbá yẹn at least a ti máa heal díẹ̀díẹ̀, a ti máa heal díẹ̀díẹ̀. But as the case now change, you got the consent of the man pé bàbá ẹ, a fẹ́ exhume òkú yìí o, a fẹ́ lọ ṣe autopsy. Ẹ mọ̀ pé kíní yẹn ò tún ní kúrò, kò ní kúrò ní ọpọlọ bàbá yẹn. Á tún máa pé, ha, ọmọ òun ṣá, case tún lọ lórí ọmọ. Then you are not coming out. Ẹ tún wá fẹ́ exhume body náà nìyẹn. Ẹ tún wá lọ kó, Ọlọ́run ló mọ ibi tẹ́ ti lọ kó àwọn yẹn wá, torí àwọn yẹn gan tó tún ẹ̀ wá exhume body, mi ò lè sọ pé their apprenticeship, mi lè sọ pé they are even learning anything that has to do with medical, in the medical line. Ẹ wo bó ṣe múra, ẹ wo bó ṣe ṣe jágbajàgba. Ẹ wá exhume body ọmọ yẹn tán, ẹ wá ń sọ fún wa pé result is inconclusive because the body has been decaying. Ṣé ẹ kọ́kọ́ gbá research pé tí body báyìí on this condition, can you still get anything? Ẹ kọ́kọ́ gbá research kẹ́ tó lọ hu jáde ni.
Kó tó yọ, thank you.
Ah, ah, if àwa tá à ń kàwé, a ṣe mọ̀ pé okay, kó tó ṣe experiment, you will look at previous research, you will look at what method can you use for this case, what method can you use for this case. If there's nothing that will work, you don't bother to do that research.
Yes ma, ẹ sorry ma, ẹ má bínú ma. Ṣé ẹ kàn kan tí Yomi Fabiyi kọ lánàá nípa ọ̀rọ̀ pé body ti wà decomposed?
Mi ì tí kà yẹn.
Okay.
Please tell us, ma, do you have it?
No, I will search for it. Ẹ continue, ma.
So what I'm even trying to say.
Sherry, Decompose, hello ma, mommy iOS, that decompose is ojoro.
That decompose is nothing in medical term.
I know, I know.
Is ojoro they are trying to do for us. Is ojoro. So you can continue.
It's the same thing we are saying. It's the same thing we are saying. What I'm trying to say is that, madam, if you want to invest in anything, abi, you need to make your findings. That is what I'm saying. Ṣé kínní at this level, ṣó lè meet up nǹkan tí mo fẹ́ ṣe? That is what I'm saying. Ṣé okay, at least they would have known that this body has been buried for 8 days or 9 days. They should know that, okay, ah, ìdí nǹkan tá a ṣe lè ṣe ni a ṣe máa rí before you go ahead to exhume. Ẹ wá exhume tán.
That's true.
Ẹ wá ń ṣe bálabàla.
Ẹ má bínú mà, mummy, ẹ má bínú. Ṣé ti bọ̀bọ̀ tí Ifẹ̀ yẹn, ṣé kò take more than 9 days kó tó rí òkú ẹ̀ níbi tó gbé sí nínú shallow? He was not even they did not even use casket for him o. After all, wọ́n ní fake casket eléyìí. He was buried inú igbó ló lọ wá sí lẹ́yìn hotel yẹn, and wọ́n dẹ̀ rí autopsy ṣe. Why Mohbad's case lọ́wọ́ wá sọ wípé inconclusive? What is inconclusive? You can write on, ma.
Sherry, inconclusive yẹn, it shows that they have not done anything. That is what we should take. It shows us that they have not done anything. For them not to see anything, that means they have not done anything. Abi, for you not to be able to see anything, it means you have not done anything. Ẹ jẹ́ ká máa sọ fún wọn bẹ́ẹ̀. They haven't done anything. And as you see why is now happy, she's happy.
Ẹ náà ó ṣe báyìí.
She's happy, you see. They didn't see anything. They didn't see anything because my father, the father-in-law, quickly went to bury him. Àwọn òpònú. When science is telling you that even after 100 years, they can see something. Let me just stop for now, yeah.
Can I say something? Good morning, or good afternoon, people. Ṣé rí ọ̀rọ̀ autopsy àbí kọ̀ọ̀kan ẹ̀? Mi ti expect kí everybody ṣì máa complain lórí ọ̀rọ̀ yìí. I'm very serious because the moment tí wọ́n ti lọ exhume òkú bọ̀bọ́ yẹn, tí wọ́n ti lọ gbé pamọ́, we all know where everything is going to. So I think nǹkan tí mo kàn feel pé káwọn èèyàn máa ṣe by that time tó fi ń keep òkú bọ̀bọ́ yìí ni pé if truly people really want justice for this guy, they should be looking for another alternative to do their underground findings so that they can have something to counter what with the result that they are just saying, because the moment tó ń fi lọ wú òkú bọ̀bọ́ yẹn, tó ń fi lọ gbé pamọ́ yẹn, even as a layman in Nigeria that you are learned, you are wise, you are very like o mọ̀wé, even tó bá tiẹ̀ mọ̀wé ńkọ́ gan, tó lọ school, tó gbọ́n, ó yẹ kí everybody ti mọ̀ pé òfégè náà fẹ́ bá kí iṣẹ́ sọ bẹ́ẹ̀ pé irọ́ náà máa padà pa fún wa later. They just want everything to die down because the protest, the everything, Mohbad, justice for Mohbad Àkúrẹ́, justice for Mohbad Ondo. So wọ́n wò pé, and then ìgbà ìta dẹ̀ ń sọ yìí, ara ń kan everybody ní Nàìjíríà. Wọ́n wò pé kíní ó tún lè di EndSARS protest, ó tún lè di nǹkan kan. So kí làwọn lè ṣe? Ó yá, ẹ yẹ ká ṣe pé a fẹ́ ṣe autopsy then, so that everybody ma rest, then everybody will be anticipating for the autopsy result pé nǹkan báyìí ló pa. So nǹkan tí mo kàn believe pé àwọn tó máa ti fẹ́ ṣe justice fún bọ̀bọ̀ yìí ńgbà tá a ti rí, because this is the see mo, let me tell you, sir, ma, Mohbad case kì í ṣe case tó máa ṣẹlẹ̀ ní Nàìjíríà tí ẹ pé wọ́n they just kpai person like that. Ó yẹ káwọn èèyàn kan ti máa ṣe underground kìíní nílẹ̀, but everybody kàn lè lò nígbà just like mo ti mọ̀ pé ẹ fẹ́ padà parọ́ fún mi. We all know that they want to lie for us.
If sorry, Sikiru, wait, please. If you have been on this my platform and you've not heard, you've heard me talk about, and we are not expecting anything from Nigerian government. Please, please, just say yes.
Time. This is the first time
Mo ti máa sọ pé a lè rí anything látọwọ́ ìjọba tó máa jẹ́ correct, tó máa jẹ́ complete. Wọ́n máa gbé fake fún wa ní.
Fake ni. So ó yẹ káwọn èèyàn tó fẹ́ ṣe justice yẹn kún really kún ti máa ṣe underground kìíní wọn lẹ̀, so that tó bá ṣe ń gbé fake yẹn wá bí eléyìí, kó máa counter wọn, kó máa Because wọ́n ti mọ̀ pé.
Thank you, go ahead, please.
Bọ̀dá Síkírù, that is why if not for pé a kò decide láti analyse ẹ̀ láàárọ̀ yìí ni, ó yẹ kẹ́ rí pé kò move any of the justice seekers, because àwa gan ti prepare the government wa because they are 99.9 involved in this matter.
A ti prepare pé nothing.
Tó ti yé yín, àwa gan ti wà prepared.
Nǹkan tí mo kàn mọ̀ ni pé kọ́lọ́run dáríjì mí o, mi ò family Mohbad o, kọ́lọ́run má yẹ jẹ́ kíyàn ṣe ọ̀rọ̀ sọ. Tẹ́lẹ̀ mo máa ń sọ, màá máa sọ, màá ní àwọn mẹ́ta wọ́n mọ ikú tó pa Mohbad, Ọlọ́run mọ ikú tó pa Mohbad, Mohbad dẹ̀ ti mọ ikú tó pa, ìyàwó ẹ̀ dẹ̀ ti wá mọ ikú tó pa. But later mo tún wá ń yọ ìyàwó ẹ̀ kúrò báyìí pé Ọlọ́run má yẹ kíyàn ṣe ti ẹnu dẹ́ṣẹ̀. Mo wá tún sọ pé Ọlọ́run mọ ikú tó pa Mohbad, Mohbad fún ara ẹ̀ ó mọ ikú tó pa Mohbad because tó bá ní kí n sọ̀rọ̀.
Bọ̀dá Sikiru, Mr. Sikiru, Mr. Sikiru, please let me interject you there. Ṣé ọmọ Yorùbá ni yín?
Ya, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá ni mí.
Ok sir, ẹ jọ sir, ní ilẹ̀ Yorùbá, tó bá jẹ́ pé ìyàwó ló kú tàbí ọkọ ló kú, ẹ tí ò káyékáyọ pé bóyá ikú mọ́tò àbí ikú omi, àbó jáde kò wọlé kúrò, even tó bá jáde tí ò bá wọlé, tó jẹ́ pé ìyàwó ló happen sí àbí ọkọ, tí àwọn ẹbí bá dé, ọwọ́ ta ló ti máa kọ́kọ́ béèrè?
Ọwọ́ ìdídà ọkọ àti ìyàwó, òun náà máa ti béèrè náà, òun náà máa ti
So why are you now saying ẹ̀ ń yọ Wùnmí kúrò? Because Wùnmí is the number one.
Ẹ mọ reason tí mo fi sọ pé mò ń yọ ìyàwó ẹ̀ kúrò ni pé kẹrí ilé ayé yìí, ìgbà míì ń wà tó yẹ pé ìyá ẹ̀ mi kì í ṣe pé mò ń support ìyàwó ẹ̀ o, kì í ṣe pé mò ń support ìyàwó ẹ̀ o. Tá a bá ti ń sọ̀rọ̀ ńgbà míì, àká má lọ máa sọ pé à ń dẹ̀ṣẹ̀ sí Ọlọ́run. Mo sọ pé ẹ ká yọ Mohbad àtọlọ́run kúrò, ká wá máa wá tó kù, ká máa fáyà gbogbo ara wa. So definitely now mo ń jẹ́ kẹ́ ti mọ̀ pé Wunmi too is also a suspect. Ká má sọ pé bóyá òun ló pa, Wunmi is a suspect. Ìyàn kan péré mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà báyìí, tọ́ dẹ̀ ń tì mọ́ lára, because mo gbọ́ ọ̀rọ̀ tí bàbá ẹ̀ sọ ní bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ó ní ọmọ òun ti kú kóun tó dé ilé ẹ̀. Ó ní in fact wọ́n ti embalm ọmọ òun, wọ́n ti kó nǹkan sí mú ẹ̀, wọ́n ti ṣe gbogbo ẹ̀. How come? Even ọmọ kékeré gan tó kú gan, ọmọ, even ọmọdé old tó bá kú, ṣèbí ìgbà míì báyìí tẹ bá rà àwọn news àwọn kìíní báyìí, ọmọ kékeré á kú báyìí, wọ́n máa gbé sí casket kí bàbá ẹ̀ tó dé, kí ìyá ẹ̀ tó dé. Wọ́n ti máa ń ṣe ọmọ kékeré pẹ̀lú casket. Bàbá ẹ̀ ò tiẹ̀ tí ì dé, everything ò tí ì dé, ẹ ti sáré ẹ̀ bá mú ẹ̀, ẹ ti kó òwú símú, ẹ ti ṣe gbogbo ẹ̀, tó tún jẹ́ celebrity. So òun sọ pé ká má sọ pé ìyàwó ẹ̀ yẹn ló pa, so that tó bá ti fẹ́ máa fire, ká mọ ibi tá fẹ́ máa fire, ká máa fire everybody.
Tí máa sọ pé ìyàwó ẹ̀, torí pé bàbá ẹ̀ ò sí níbẹ̀, ìyá ọkọ ló pe
First suspect níyàwó ẹ̀.
Yes, first suspect.
Ìyàwó ẹ̀ ní first suspect.
Ẹ̀gbọ́n Síkírù, Mr Síkírù, ó dà pé ẹ̀ ń ṣe Yorùbá gidi, ẹ̀ understand the language tá à ń sọ. Even gan, mo wo interview kan recently nísìnyí, wọ́n béèrè ọlọ́pàá pé tíyàn bá kú sínú ilé, ọlọ́pàá ṣe interview, ó ní first suspect. Mo wà very shocked pé ìyàwó ní first suspect. Ẹ get point mi?
Thank you,
Nísìnyí tẹ́yìn bá sọ, tẹ́ bá sọ fún wa nísìnyí pé ìyàwó ẹ̀ kọ́ yọ ìyàwó ẹ̀ kú òun bẹ̀, ok, èmi àti yín wà nílé. Ẹ ó yẹ yín, ọ̀tá mi wá kú, ta ló máa mú náà, ta ló máa mú náà kọ́ tó mẹ́bí mi?
Wàhálà, èmi tí ẹ lè, Ọlọ́run má yẹ kí èèyàn rí wàhálà.
Ìbéèrè ní ta ló máa mú?
Mi lè escape ẹ̀.
Thank you.
Nǹkan tó wá fún nísìn, ṣé is it a crime that pé kí àwọn òbí ọkọ kọ́ bèèrè lọ́wọ́ ìyàwó, ikú wo ló pa ẹni sùúrù, hold on, ikú wo ló pa ọmọ mi, kí ìyàwó má lè sọ, kó máa tàtàbàtàbà?
Wọ́n suspect ẹ̀.
Ó ti ṣó gangan pé òun wà, ó wà involve ikú bọ̀bọ́ yẹn nìyẹn náà. Nǹkan tó jọ òun nínú nìyẹn.
Makanaki.
Ẹ̀yà.
Nígbà tí bàbá ẹ̀ béèrè pé kí ló pa á, ó ní, "Daddy, ẹ gbé lọ sékìtì kẹ́ lọ go."
Ìyẹn kó ti jẹ́ suspect. Ọlọ́pàá lórí burúkú Nàìjíríà tẹ́ ní ó yẹ kó ti gbé
Ẹ̀yin èèyàn mi ní bíbáyìí, ẹ family mi ní bíbáyìí, I don't know, Makanaki, kí Síkírù ò tí ní update very well, kò mọ anything. Abeg, I want Abosede to please help me explain this thing to Sikiru. Sikiru, mọ̀ pé o ti lọ káàkiri, o ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, but ó dà pé o tí get the fact, òtítọ́ tó wà nínú ọ̀rọ̀ Mohbad. That's why you are talking in this way. So let us give Ìyá Abosede the chance to speak. Why? Because she is a mother to Mohbad.
Ilé wọn kò jìnnà sára wọn ní Ìkòròdú. Mohbad jẹ́ bí ọmọ sí ìyá yìí. So ìyá yìí kó fún ẹ ní details nǹkan tó ṣe Mohbad, then á wàá béèrè lọ́wọ́ ẹ̀ ńgbà yẹn pé ṣé ìwọ rí pé a lè yọ ìyàwó ẹ̀ àbí a máa fi ìyàwó ẹ̀ sínú ẹ̀ ńgbà yẹn, a máa wá béèrè lọ́wọ́ ẹ̀. Mummy wa, abeg, go ahead. Mummy wa, you there?
Mr. Sikiru.
Máa mo ń gbọ́ yín mà.
Yes, I'm there. The network is bad.
Okay.
Okay, go ahead.
The network is bad. Tap, please. Mr. Sikiru.
Máa mo ń gbọ́ yín mà.
Sherry, as the very first day, nígbà tí wọ́n máa announce fún àwọn ọmọ Nàìjíríà pé Mohbad kú, ọjọ́ Tuesday on the 12 ní shock yẹn mọ́ everybody pé Mohbad kú. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kò yé. Nígbà tó máa fi di àwọn tó wà lórí Instagram lọ ń rí update ìyàwó ẹ̀ tó yẹ pé ó update bíi like six posts láàrin bíi 20 minutes lórí ọ̀rọ̀ ìyàwó.
Very dark man Mo ṣe gbọ́ yẹn náà ni.
So níjọ́ kejì, our youth, because Mohbad has been a very good boy, good son to everybody, good brother to everybody, kó tó di pọ́lọ́hún sún síwájú lọ síbi tó lọ, pé ó lọ join ní àwọn kílẹ̀ ń pè Naira Marley and co. Kò yé yín, kò ń ṣọmọ tó ń jà, kò ń ṣọmọ tó ń kẹ́gbẹ́kẹ́gbẹ́. Even tó bá ń jà báyìí, ó máa tàdí mẹ́yìn ni. Kò yé yín? Even gbà tó ń mú pé kó wá lọ kọlà gan, ó dẹnu ọ̀nà wọn kọ́là, ó dẹnu ọ̀nà, ó padà ní pẹ́ mi òun ò gbé. Ṣe understand? So lórí pé Ọlọ́run dẹ̀ sún síwájú tó lọ join àwọn group tó join, tó jáde, gbogbo wa kóra wa. Even nínú òjò yẹn, I never knew pé òun gan ló ń pè ní Mohbad or something like that. Inú òjò yẹn tí èrò ṣe pọ̀ ní site ibi tó fẹ́ sin sí, àwọn èèyàn tú káká, wọ́n tú yàyà lọ síbẹ̀ ni. Ó yẹ kẹ́ rí fídíò dẹ́pẹ́ tí ń bá wa bọ̀. Nígbà tó máa di ìrọ̀lẹ́ ọjọ́ yẹn, àwọn youth gbẹ̀rígbẹ̀ òkè lẹ́tù ẹ̀wú ọwá gbogbo pa gbogbo wọn tún lọ sílé bàbẹ́ ẹ̀. We had series of informations pé bàbá yẹn gangan ló gbowó ẹ̀mí ọmọ ẹ̀, ó gba 4 million, òun ló lọ pọn kó sí, òun lọ ṣe kíníkan kíníkan. That very day, gbogbo fídíò tí bàbá yẹn ṣe, àwọn èèyàn ń turn against ẹ̀ ní, tó ń sọ̀rọ̀ burúkú fún ẹ̀, tó ń fojoojúmọ́ ṣépè fún bàbá yẹn. The third day again, àtún lọlé bàbá yẹn, débi pé Ọlọ́run ló ní wọn ò bá bàbá yẹn lórí information tí ẹ̀gbọ́n Kàrímọ́ olòṣì ẹlẹ́nu ṣọọtì ṣọọtì olórí burúkú lẹ́pẹ́ irun orí ẹ̀ sì máa jẹrà mọ́ lórí yẹn gbé síta lórí ọ̀rọ̀ bàbá yẹn. Àwọn abiyamọ, some of the women ní lórí TikTokers yìí, because then my business is what I do on TikTok. I have my own account tí mo ń lò lórí TikTok, that no, you don't have to do this, you have to come out. A jọ lọ sọ́dọ̀ àwọn bàbá yẹn nígbà tí Ọlọ́run ló ní wọ́n jẹ́ ká bí bàbá yẹn nulẹ̀. Ọjọ́ yẹn gangan bàbá Mohbad bá ti kú. Later, kó tó di pé àwọn èèyàn ní kí ló ṣẹlẹ̀, they now interview us níbi abẹ́ igi ní pipeline pé kí ló ṣẹlẹ̀, pé àdẹ̀fẹ̀ owó nù wa wọ̀ pé no, báwo ni bàbá ṣe máa gba owó ẹ̀mí ọmọ ẹ̀? Nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ni bàbá ṣe. Kó tó di pé bàbá lọ ṣe interview, grant interview ní TVC, tó fi wá apologize fún wa pé it wasn't like that, pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ táwọn fi ṣe nǹkan báyìí. Ṣé ń get o, bọ̀dá Síkírù?
Mo wà pẹ̀lú iṣẹ́ ẹ̀, má worry.
Tó ti yé yín sà, kó ló ní bàbá yẹn bọ́ ta, bàbá yẹn ń ṣàlàyé fún wa. Nígbà tí ọ̀rọ̀ dẹ̀ ti rí bẹ́ẹ̀ yẹn, ọjọ́ kẹsàn-án kọ́ wá exhume òkú ọmọ yẹn. Àǹtí Wùnmí, kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin lẹ́yìn òwò òòlù Nàìjíríà ní explanation àbí àlẹ́yìn olóyìnbó ṣe máa ń sọ.
Báwo lọ ní olówó Nàìjíríà ní explanation?
Mò ń gbọ́ yín, Makanaki.
Sọ́nà nìyẹn náà, olówó Nàìjíríà ní explanation, nǹkan tó sọ nìyẹn.
Òwò wa ní explanation, ó ní òwò wa ní nǹkan kan adé ń jáde. Àwọn tá a jẹ́ abiyamọ, Wùnmí, má ṣe báyìí jọ. Kí ló tiẹ̀ ṣọ́wọ́ bọ́ ìfọ̀sẹ̀ kọ ni ṣó larí mọ́lẹ̀ ni? Wọ́n ní Prime Boy ló nà. Prime Boy ṣe máa nà Mohbad nígbà tí ìyá Mohbad ń gbé yàrá kan, òun ìyá Mohbad máa sùn lẹ́lẹ̀, Prime Boy àti Mohbad lọ́jọ́ máa sùn sórí bẹ́ẹ̀dì. Ìrẹsì tọ́jọ́ ń tà, wọ́n jọ ń tà ní wọ́n jọ gbà tó sí nǹkan.
Mr. Bọ́sẹ̀dé, point of correction, point of correction.
Ṣe ìyá Mohbad?
Ẹ ṣe mistake, point of correction. Ìgbà tó ń béèrè lọ́wọ́ ẹ̀, ẹ lódàn, ìgbà tó ń béèrè lọ́wọ́ ẹ̀, Kò tí ì sọ ọ̀rọ̀ Prime Boy, ò tí ì jáde ń bá yẹn pé Prime Boy ni ọ̀n fèsì Naira Marley àti Sam Larry ló fà á.
Ọ̀rọ̀ Prime Boy ti jáde, ọ̀rọ̀ Prime Boy ti jáde níjọ́ tó wá sí Mohbad gangan ló ti sọ pé èèyàn kan fi oògùn ná
Ok, continue.
ní show. Ṣe understand pé èèyàn kan fi oògùn ná ní show? Kò yé ẹ. Ọmọ Òkòròdú, níjọ́ ọjọ́ ta lọ sọ́dọ̀ bàbá Mohbad yẹn, ọmọ Òkòròdú ló wá ń sọ fún bàbá Mohbad pé, "Daddy, níjọ́ tí wọ́n ń sin Mohbad, pé wọ́n ju aṣọ sínú sàárè ọmọ yẹn nílé bàbá Mohbad níjọ́ yẹn, wọ́n ju aṣọ sínú sàárè for like 2-3 days." Bàbá yẹn ń tẹnumọ́ kinní yẹn, but nítorí pé wọ́n ti bo kinní yẹn mọ́lẹ̀, kò yé, kinní yẹn ò ta sí bàbá yẹn lé. Bàbá yẹn kàn sọ pé àpé tóun bá rí fídíò yẹn lòun máa mọ mínì aṣọ tó jù síbẹ̀ àbí wọn ò ju aṣọ síbẹ̀. Kò sẹ́ni tó sọ̀rọ̀ lórí kinní yẹn. A tún wá jẹ́ kó máa yé wọn pé ẹ̀ẹ̀mejì ni wọ́n gbé léyà sàárè Mohbad yẹn nígbà tí ò kì í ṣe ṣáláńgá. Téèyàn bá fẹ́ sin òkú, at least àti àná tí àti àkéré jù nínú ayé, àti rí àwọn èèyàn oríṣiríṣi tó ti kú, tí wọ́n bá sin òkú tó, wọ́n máa gbọ́n yẹ̀pẹ̀ lé lórí, wọ́n máa fílẹ̀ bí ijọ́ 2 kí iyẹ̀pẹ̀ yẹn fi kì, àbí ọ̀sẹ̀ kan kí iyẹ̀pẹ̀ yẹn fi kì. Bọ́ eléyìí, this situation, bó ṣe lẹ immediately, nígbà tó tún yá, tó tún di àárọ̀ ọjọ́ kejì, wọ́n tún lọ gbé another layer lé lórí. Ṣóyè yí bẹ́ẹ̀ yẹn? Òun ló jẹ́ kí sàárè yẹn thick gan tó tó yẹn. And that very day, some nígbà tí àwọn èèyàn lọ tán, a set of another person, that car, that ambulance that dropped in, some people still came back in the evening láti wá wò bóyá wọ́n ti rẹ́ sàárè. Baba Mohbad was not there that day. Làṣọ̀ṣọ̀ sí láàárọ̀ tó ti wá.
Did you hear her?
Ẹ máa gbọ́ o, àárọ̀ tí bàbá Mohbad kó ló di pé wọ́n gbé òkú Mohbad dé, nítorí láti lè fi ilẹ̀ yẹn hàn wọ́n, kó dẹ̀ lè clear ibẹ̀ yẹn ní bàbá Mohbad ti wá síbẹ̀. So all this narration tó wá ń give yìí pé bàbá Mohbad wà ń bẹ̀, àwọn Mohbad wá ṣe kíkan, kọ́ lọ kó gbogbo fídíò ọjọ́ yẹn síta báyìí, kọ́ wá ní wọ́n ń nàka sí bàbá Mohbad pé bàbá Mohbad rẹ nínú sa níbi tó ti sin Mohbad. Tó bá sọ pé kọ́ tó sin pé ó wá síbẹ̀, pé ó mú àwọn èèyàn wá síbẹ̀, kọ́ wo ibi tó máa clear ńbẹ̀, tó máa sin ọmọ yẹn sí, tó máa dig, torí ìjẹ́rìí ayé ní ìjẹ́rìí àlìkíámà. Tá a bá sọ láyé, tá a bá sọ dáadáa, ọjọ́ ìgbéjà àlìkíámà, ẹnu wa ò ní sọ̀rọ̀ débi tó máa parọ́. So gbogbo wèrè tí Afọláṣadé wá ń sọ pé daddy ṣebí àwọn ẹwà ń bẹ̀, Afọláṣadé, ayé ẹ̀ máa bàjẹ́ o. Ẹ̀gbọ́n ẹ̀ ò tí ì nù ẹ́ tó o.
Perry, ṣó ti gbọ́? Perry, Pretty Perry, have you heard the main story here?
Ẹ̀gbọ́n ẹ̀ ò tí ì nù ẹ́ tó o. Ẹ̀gbọ́n ẹ̀ sì máa tún ẹ nà lẹ́ẹ̀kan sí i.
Thank you, my love.
Òkú Mohbad gọ́dẹ̀ sì máa nù ẹ́ nítorí pé o ti gbà bọ̀dẹ̀. Ṣe understand? So pé kí ó jáde kó explain yẹn la fà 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 tó lóun jẹ́ wá ní explanation, kó tó di pé Very Dark Man jáde, àwọn nǹkan kan ń jáde, and we kept asking her pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Ìjẹ́ jíjáde tó máa jáde ló jẹ́ pé bàbá ọkọ ẹ̀ ló ṣépè fún nílẹ̀ Yorùbá. Mr Sikiru, ṣé Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ ní irú ìyàwó bíi Wùnmí o? Ọmọ yín ọkùnrin wá fẹ́ ìyàwó, ṣé ẹ lè wà, ẹ lè bí àwọn àbúrò ọmọ yín àbí ìmọ̀ bí mo ṣe lè put Yorùbá yẹn pé kí ìyàwó ọmọ yín kó wá máa pè yín lórí fóònù, kó máa sọ àwọn àlùfàǹṣà ọ̀rọ̀ sí yín, ẹ jọ̀ọ́ sà, ṣe lè withstand ẹ̀?
Rárá, mi ò lè withstand ẹ̀.
Àbí pé daddy yín kan tó ti dàgbà, tó ti re bí àgbà ń rè, kí ìyàwó ẹ̀ kó wá máa sọ ọ̀rọ̀ sí yín, ẹ jọ̀ọ́, ṣé ẹ sì máa retain ìyàwó yẹn nínú ilé yín?
Ẹ má bínú, reason tèmi tẹ̀ ti fi ń sọ̀rọ̀ tèmi bẹ́ẹ̀ yẹn pé tó bá ní kọ́kọ́ suspect yàn, bóun ló yẹ kọ́kọ́ suspect, but rumour tó ń jáde before kí Mohbad tó kú, òun lèmi kàn fi ń sọ, because gbogbo wa báyìí, all of us na guys guys.
Okay, tell us, kí ni rumour tó jáde ń gbà náà?
Kí ni rumour wo lẹ ń gbọ́ sà?
Pé eléyìí tí Mohbad fi ń kọrin pé àwọn pẹ̀lú òun àtàwọn Naira Marley, pé tí kò anything bá ṣe òun, ẹ̀hẹ̀n mi kàn ń wò bóyá bíi pé kíyàn máa ṣe frat, ẹ̀hẹ̀n, bí àwọn cultism kìíní wọ̀nyẹn. So ìgbà tí Mohbad kú, nǹkan tèmi tẹ̀ kọ́kọ́ rò ó nìyẹn pé ah, ah, pé ṣé by force by fire ni wọ́n fi ń ṣe record label ni? Ẹ get bẹ́ẹ̀ pé ah, kí ló ṣẹlẹ̀ tí
Mr Sikiru, àwọn ẹ má bínú sà, àwọn nǹkan tí wọ́n kọ́kọ́ gbé síta fún wa nìyẹn láti divert mind wa.
Kò yẹ yín wípé Naira Marley, Sam Larry, àwọn Naira Marley kinní kan, àwọn ni òun ló ṣe ibẹ̀ lọ́kọ́ digress wà lọ, not knowing pé àwọn olórí wọn, àwọn Ṣẹpẹtẹ́rì and co, wọ́n ní mission títí wọn. Case àwọn àti Naira Marley yàtọ̀ sí case tó wà nílẹ̀ yìí, wọ́n kàn mú yẹn wọ̀ láàárín ni.
So ọ̀rọ̀ tí
Ó yẹ yín sà, bọ̀dé wá tún wá ń sọ̀rọ̀ pé Mohbad sọ pé àwọn Naira Marley, ẹ tún wá máa rántí pé Mohbad sọ wípé Wùnmí, tẹ́ni tí ń bá ṣe mí, ìwọ ló pa mí.
Later gan mo ṣẹ̀ lọ ń gbọ́ fídíò yẹn, mo ṣẹ̀ lọ ń gbọ́ voice note, mo wá wò pé ọ̀rọ̀ yẹn ti wá pín sí méjì báyìí, ó ti pín sí méjì. Nínú sef ọ̀rọ̀ autopsy yẹn, mo lẹ́gbọ́n kan gbà ẹ̀, àǹtí mi tó kú sí Libya. Ìgbà tí wọ́n fẹ́ sí, wọn ò jẹ́ kó sí, wọ́n ló sick tó fi kú. Wọ́n ní àwọn Libya kìíní yẹn pé wọn ò jẹ́ kó sí, dẹ̀ wọ́n ní wọ́n fẹ́ ṣe kọ̀ọ̀kan sí, kò jẹ́ gbà wọ́n tún one week. Nígbà tí wọ́n sì dí pẹ̀lú òkú yẹn tán, mo dẹ̀ believe pé wọ́n ti ṣe autopsy, wọ́n ti rí i pé bóyá ó lè jẹ́ normal àìsàn ló pa, ọ̀ pé àìsàn tó pa kì í ṣe àìsàn tó lè máa spread. Wọ́n dẹ̀ lọ sí ọ̀, wọ́n dẹ̀ mọ̀ pé èyí kì í ṣe èèyàn ló pa. Kò take wọn ju one week wọ́n dẹ̀ fi release ẹ̀. So mo wà very surprised táwọn èèyàn sì fẹ́ yóò náà. Mo mọ̀ táwọn àwọn ẹ̀yin tẹ́wà bí ẹ lè kó àwọn irọ́ wọ̀nyẹn jẹ o, but àwọn èèyàn níta tó sì ń kóró jẹ pé ṣé kò ti wọ bí 3 months àbí 4 months báyìí tó ti gbòkú, wọ́n kàn lọ gbé sí mọ́ṣúárì ńbẹ̀, wọ́n gbé sí mọ́ṣúárì ńbẹ̀, wọn ò ṣe anything.
Ọlọ́run bá ń gbọ́. Yes, wọ́n gbé sí mọ́ṣúárì ni, wọ́n ṣe anything.
Wọ́n kàn gbé síbẹ̀.
Ó tí nǹkan tó fẹ́ ṣe fún wa náà ni wípé nígbà tí gbogbo ẹ̀ bá ṣe bàjẹ́, tó bá rí result fún wa, ó máa sú wa, but tí wọ́n mọ̀ pé we die here lọ́rọ̀ Mohbad.
We die there ni o, we die there.
Eléyìí tí a bá rí result, Nàìjíríà gan fún ara ò lè wà trust.
Ẹ káwa náà sọ díẹ̀ ń pẹ́.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà dábàá dá sí jàre tíje.
Màá ṣe rí, mo kí gbogbo lé o.
Ẹ káàbọ̀.
Ṣe rí ọ̀rọ̀ Mohbad yìí, ẹ ó ń ṣe mí láàánú fún Nigeria government bọ́n ṣe ń ṣe àwa aráàlú, most especially our youth Nigeria, bọ́n ṣe ń ṣe wá. And Yorùbá máa ń pòwe kan ní ikú tó ń pojú gbẹ ni, òwe ńlá ló pa fún ni o. Ẹni tó bá dẹ̀ lọ gbé rẹ̀ sílẹ̀ kan pa, wọ́n pa gbé ni o, because èmi ò mọ reason tí èèyàn máa fi kú sínú ilé tí èèyàn bí abí 10 ń gbé, tí ò dẹ̀ sí anybody tẹ̀ tì mọ́lé nínú gbogbo wọn, most especially ìyàwó bọ̀bọ̀ yẹn, number one suspect ni. Evidence oríṣiríṣi ti wà jù. Ṣebí voice record kan la gbọ́ tó ń lọ kiri yẹn, ìyẹn lásán gan ti tó. Kí làwọn ń wá kiri? Ṣóyè yín? Àwọn gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, most especially Lagos State government, wọ́n mọ̀ kan tó ń ṣe. Wọ́n mọ̀ pé case Mohbad yẹn ó náwó kan nínú. Tó bá ń ṣe bẹ́ẹ̀, ṣó yẹ kó máa ṣe bẹ́ẹ̀? Ìwọ ìyàwó ń sìn, ó wá ń sọ̀tì bàbá ọkọ ẹ. Ṣé bàbá yẹn máa wọn gbénú ilé ni? Èèyàn ti kú, ẹ pé family bàbá ẹ pé kán wá, ẹ ti lọ ń kí gbogbo nǹkan sí lára, ẹ ti lọ ń kí sí nímú. Ah, sorry to say, bàbá Mohbad gan slow. Èmi gbogbo wọn ni màá fọlọ́pàá kó.
Ṣé ẹ ti gbàgbé pé all stations settled ni? No case to answer, kò sí.
Nǹkan tẹ ọ̀rọ̀ yẹn sì, nǹkan tó yẹ káwa youth Nàìjíríà máa ṣe nísìn ni pé tí gọ́ọ̀mẹ̀ntì ò bá fún wa justice, a máa sọ̀rọ̀ ẹ̀ di nǹkan mímọ́ wọn lọ́wọ́, because a gbọ́dọ̀ mọ̀ nǹkan tó pa bọ̀bọ̀ yẹn.
Of course.
Hello, hello, Mr.
Ṣe jẹ́ ẹran jáde yẹn?
TJ, Mr. TJ. Before the one part of it níbẹ̀ ni pé, hello.
Ṣe rí?
Mr. TJ, the worst part of it níbẹ̀ ni pé mo sọ lórí platform olórí ẹbí, ṣẹ́rí Wùmí àtàwọn supporter ẹ̀ ọ̀ǹtàn ni. Àwọn kan wà tẹ́ pé ó like bọ̀bọ̀ yẹn, tẹ́ pé ó lè ṣèdájọ́ ọwọ́ fún Wùmí anyhow. Wọ́n lè fàyẹ̀ lójú ọ̀nà tó ẹ pé gbọ́n ni kọ́ wá rí justice kankan ní pé Wùmí o, nǹkan báyìí ló ṣe o, káwọn èèyàn wà kó fi mind àwọn èèyàn settle down. Àwọn míì lè fàyẹ̀, àwọn tó wá suspect pé ọ̀nà wọn lè pa wọ́n. Ok, kìíní ti lọ nísìnyí, àrí case lórí ẹ̀mọ́ bíi Mohbad àti rí justice. Àwọn kan fàyẹ̀ ní òkùnkùn tán ní ọ̀ ní gbọ́n pa ẹ̀mọ́.
Yes na.
Àtọmọ tó gbé káàkiri, it's better kí àwọn tó wà kó sàn kó settle ní tùbítùbí, kó lọ bá àwọn family kan báyìí ló rápù yìí tí yẹn fi ń bò káàkiri, tí yẹn kúrò sí fáwọn èèyàn káàkiri pé something like that. Ẹ jẹ́ fún bàbá yẹn everybody mọ̀.
Makanaki, ṣẹ́rí gbogbo àwọn ṣẹ́rí àwọn tó ń dárúkọ Mi ì ní dárúkọ o. Àwọn tó ń dárúkọ ọ̀rọ̀ ikú Mohbad mọ́ yẹn, ẹ mo mọ ẹnìkan nú wọn, dọ́ọ̀nù ni. Wọ́n ti sọ̀rọ̀ kan lójú mi rí, ó yé yín, pẹ̀lú daddy wa kan, amẹ́nìkan lọ bẹ̀bẹ̀, ẹni yẹn ṣe daddy wa ni, ẹni yẹn wá wà ń bẹ̀. Ó ń jẹ́ kó máa yé ẹni yẹn pé ẹni táwọn bá ní kàn pa ní Nàìjíríà yá àpagbé ni. Ó yé yín. Ìtòrí ẹ̀ tí bá rọ̀rọ̀ Mohbad yẹn gbà mí, tó máa dárúkọ ẹni yẹn, mo máa ń sense nǹkan tẹ́ni yẹn sọ lọ́jọ́ yẹn, pé tó bá sọ pé àwọn wo ní Nàìjíríà, tó bá sọ pé àwọn wo ní Nàìjíríà, wọn ni.
Mẹ́ sọ point kan bẹ́ẹ̀ fún ọ̀tẹ̀ sọ. Ẹni tó ń dárúkọ mọ́ pé who is this person? Gavaru, yeah, Farouk gba aṣọ yẹn lọ́wọ́ ẹ̀. Ẹni tó ń dárúkọ mọ́ ìgbà tó wà London gandan ni, even lọ́ọ̀yà tó ń lò ní London, tó ń lò London, èmi disagree pẹ̀lú wọn. Ọwọ́ àwọ̀wọ́ dán ní London tẹ̀kọ́ tó wá state Nàìjíríà. Ẹni tó ń fà lé lórí yẹn, àwọn lọ́ọ̀yà tó ń lọ lò mú àbí òdòsùnmú yẹn ní ìsìbáyà kó step back fún case yẹn tó fẹ́ rí case gidi, because máa yẹn dán ní London dọ́là ọmọ yín dán èmi dán ni àwọn tó mọ̀ kó tó di pé ó wá sí Nàìjíríà, kó tó di ó gbára bó ṣe nǹkan kan dán ni. Bẹ̀tẹ̀ àwọn èèyàn wà àti pé ọ̀gbọ́n kan táwọn míì sọ pé kọ́ máa lo lọ́ọ̀yà kiri, lọ́ọ̀yà tó wà London. Báwo yẹn ṣe wà London tẹ́ni kọ́ máa bá yín fèsì case Nàìjíríà ẹ́? Ọwọ́ ṣe gbogbo ẹ̀tọ́ nísìnyí, DNA tó ń dárúkọ ẹni kó máa ṣe DNA, kó mú kí yẹn máa ṣe DNA. Mo bá ti àwọn pípì yẹn gan-an mi understand wọn.
Nǹkan tó dùn mí jù nínú ọ̀rọ̀ ọmọ yẹn ni pé ọmọ yẹn ni ó fẹ́ sọ ilé wọn di ológo. Òun ló fẹ́ sọ ilé yẹn dológo. Bàbá tí ò ní nǹkan kan, òun ló fẹ́ sọ family yẹn dológo. Kí ẹ mọ̀ kan tó tèkì ni kéèyàn tó dìde, ọmọ àtàpátá dìde, kó tó ṣe títí títí, kí bàbá tó nọ̀ọ̀sẹ̀ títí ó fi jéèyàn.
I tell you, it's not a day job o.
Yẹn náà kéèyàn kọ́kàn wá dé lọ́sàn-án gangan, kọ́kàn wá mú kúrò, à máa kú síbẹ̀ o, máa kú síbẹ̀. Ọlọ́run, àwọn family bàbá Mohbad gan-an, mi ìmọ̀ kan tó ń ṣe wọ́n. À báyìí náà, ó yẹ káwọn tó ṣe nǹkan yẹn kí nǹkan ti máa ṣe wọ́n.
Ẹ rí orin tọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ kọ ni host tó ní "My mama dey ask for money, my baba dey Ìkòròdú." Ó ti mọ̀ pọ́wọ́ nìkan nìyá òun náà gbà.
Yes, Orin generation tó kọ recently.
Tó ṣẹ̀ṣẹ̀ kọ recently yìí.
Ó ní ìyá òun wá owó, bàbá òun wà ní Ìkòròdú.
Owó nìkan ni bọ́tẹ̀ mọ̀ gbà.
Ìyá òfò, ṣé ìyá nìyẹn? Ìyá, ṣé irú ìyá ènìyàn fi ń tọrọ ìyá? Irú ìyá ènìyàn fi ń tọrọ ìyá? Wọ́n ní nǹkan ṣe ọmọ ẹ̀ ń sọ kátikàti lẹ́nu. Ta ló yẹ kó máa pariwo kiri pé àẹjọ justice for Mohbad, ẹ bá wọn tó kó máa pe bàbá yẹn time to time.
Olóhùn ò wá justice.
Ogun tó fẹ́ jẹ́ ló ń ṣe wọ́n, ogun tó máa rán wọn lọ sọ́run. Ó wá ṣe àwọn olórí burúkú kan ní bàbá yẹn fẹ́ jogún ló fà tó fi ń pariwo, ló fà tó fi ń bá Wùnmí jà. Ṣé èèyàn máa pòfo ọ̀nà méjì ni? Bàbá yẹn bá fẹ́ jogún gan, èmi support ẹ̀ kó jogún.
Ṣebí bàbá Wùnmí náà wà into politics? Bàbá Wùnmí náà, ṣé bàbá Wùnmí ní bàbá náà? Wùnmí ní bàbá.
Ṣe rí kinní yìí, tó bá yá, tó bá pẹ́, tó bá yá, èèmà àti politics bọ̀. Àwa tá à ń ṣe justice for Mohbad yìí, any opposition party tó bá ti jáde ńsìn, tá bá ti attach tag Mohbad mọ́, tá lọ bọ́ opposition party yẹn pé ẹjọ́ ẹ bá jà fún justice for Mohbad, ẹ máa rí pé àwọn tó ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ gan wá mọ̀ lọ́rùn. Ọmọlọ́mọ kú, ẹ̀yin wá ní gọ́ọ̀mẹ̀ntì lẹ́yìn, ẹ fẹ́ ṣe autopsy. Autopsy lẹ́ẹ̀rí ṣe. Òun kọ́ lẹ́nìkan ní bíi 50 years ago ní Amẹ́ríkà lèèyàn ti kú, egungun lásán náà mú wọ́n mọ ọmọ kú tó pa ẹni yẹn. Ó wá bọ̀sibọ́sí òkú tí ò ti jẹrà, tí ò ti jẹrà, tó yìí fresh.
Mummy light on, wọ́n sọ ọ́ sí pé ẹ̀yìnkùlé wọn, ẹnìkan ọmọ kan kú, wọ́n wá yọ òkú ẹ̀ kúrò. When they bring the corpse out.
Yinka.
Please mute, sir. Plus, please mute.
Yinka, can I?
Wọ́n yọ òkú ẹ̀, wọ́n lọ fi egungun skeleton, wọ́n dẹ̀ ṣe autopsy yẹn, ó dẹ̀ gbé ojú ọmọ yẹn jáde, everything tó pa wọ́n rí. Eléyìí òkú 9 days lẹ́yìn complain pé ó jìrà.
Can I read this out for you now?
Okay, ma.
All right. Sorry, sorry. I will soon stop. They said Like, I think Yomi probably you search for it.
Oh, Please, very ìjọba bínú, very ìjọba bínú. Wọ́n ní ẹ̀ kí ló ń porúkọ ẹ̀, kí ni mo fẹ́ sọ? N tẹ̀ tí wàá gbàgbé. Wọ́n ní òkú Mohbad ti decay, àbí? But tattoo tó wà lára ẹ̀ tó yẹ pé machine lásán ló fi kọ́, ó hàn. Nigeria, my country, may Nigeria never happen to anybody.
Wọ́n gang up pa ọmọ yẹn Wọ́n gang up pa ọmọ yẹn ni.
Àmì àtẹ̀mí náà o.
Ẹ máa rí pé tí Ọlọ́run bá fẹ́ tú àṣírí yẹn, ẹ máa rí pé wọ́n gang up pa ọmọ yẹn ni.
Sorry, let me quickly read it, please. Sorry. Ẹ má bínú.
TJ, nǹkan tó sọ yẹn ó ló ṣẹlẹ̀. You understand? It's not a new thing in Lagos State. Ó yí ẹ.
Yinka, hold on now.